Oúnjẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Bọ́lọ́mbà ní orí ẹ kàn wò pé, "Ah, ìwà bàbá ìwú mi."
Kábíyèsí Ọlọ́run.
Ṣe bí ṣe àti ìwà ni wọ́n rí ní Antioku kí wọ́n tó pe àwọn ọmọlẹ́yìn lọ́mọlẹ́yìn Kristi pé, "Ah, àwọn eléyìí ti tẹ̀lé Kristi."
Kábíyèsí.
Sáàríwá Kristi bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí adé Ifá Ìwàlẹ̀sìn ti sọ ọ́.
Kábíyèsí, kábíyèsí.
Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe, ṣé bàbá sì ní wá báyìí pẹ̀lú ìṣe tó ti, pẹ̀lú àṣà tó ti kú, pẹ̀lú èdè tó ti kú.
Kábíyèsí.
Mélòó àwọn ọmọ rẹ ni wọ́n lè sọ èdè rẹ mọ́ báyìí?
Kábíyèsí.
Àbọ̀ ọmọ wípé báwọn ọmọ rẹ ò bá ti sọ èdè rẹ, ìran rẹ ti kú lórí ayé rẹ. Ohun tó yẹ ká kọ́kọ́ bójú tó ní, Jésù ń bọ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó tó dé, ipò wo ni mo fẹ́ filẹ̀ Yorùbá sí?
Kábíyèsí Ọlọ́run.
Ipò wo mo fẹ́ fi àwọn ọmọ mi sí?
Kábíyèsí Ọlọ́run.
Bó lọmọ mi ò ṣe ní ṣẹrú àjòjì nílẹ̀ bàbá wọn, torí àwa àárín yìí àti ta Yorùbá. Ẹ dákun, ṣọ́ọ̀bù mélòó lẹ rí tí kì í sọmọ yánmírín ló gbà mọ́ wa lọ́wọ́?
Kábíyèsí.
Ẹ̀ ń wó òkú bàbá yín.
Ẹ sì ń talé.
Ẹ sì ń talé, ẹ̀mí gan ta bàbá rẹ̀ mọ́lé.
Kábíyèsí.
Ẹ dákun, sẹ́ẹ̀rì tí ń jẹ́ Yorùbá ni ẹja kọ́kọ́ bójútó. Lẹ́yìn èyí ká wá fìfẹ́ bára wa lò. Bíbélì sọ kinní kan, ó pe kinní kan ní èso ẹ̀mí. Bí a bá wá rí èso ẹ̀mí lára mi, bí mo bá fi Kristi hàn fún ayé láì wàásù, àwọn èèyàn á torí pé, "Ah, ọmọ Ọlọ́run ni wọ́n á fi ayé wọn fún Kristi." Ṣùgbọ́n kí wọ́n á torí wípé ẹlẹ́sìn ìbílẹ̀ ládé Ifá Ìwàlẹ̀sìn, àbí pé ẹnìkan wé láwàní tó sì jọmọ Yorùbá, sẹ́yìn ò ní ó jẹ́ kí n wá ṣé wọ́n á gún lọ́kọ̀ pa ni?
Kábíyèsí Ọlọ́run.
Ṣé wọ́n á gún lọ́kọ̀ pa ni?
Kábíyèsí Ọlọ́run.
Èyí tí mo fẹ́ kẹ́yìn bàbá bàbá kẹ́ ẹ mọ̀ nìyí, mi ò sọ̀rọ̀ òdì sí yín. Bí Yorùbá ó ṣe mókè lèmi wá ọ̀dà.
Kábíyèsí.
Ọmọ wa ní bẹ́ńbẹ́ báyìí.
Ọmọ wa ní bẹ́ẹ̀.
Nígbà wo la mọ̀ tí ó tún kàn wá?
Bá a bá dúró tì í.
Bá a bá dúró tì í.
Bá a bá gbà nímọ̀ràn.
Bá a bá Bẹ́ẹ̀ bá sá sẹ́yìn fún mẹ́bí ń gba Àfọ̀njá.
Bí a bá dáadáa.
Bọ́bá pé Yorùbá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ kí wọ́n tó fàbọ̀ fàdí ẹni, ọ̀rọ̀ Ọlọ́run ò ní rí báyìí. Lóòótọ́ làfọ̀njá dìtẹ̀ sáwọ́lẹ̀ àbí bá ń kọ́, àmọ́ ń gbà ọ̀rọ̀ fẹ́ yíwọ́, Àfọ̀njá kégbàjáre. Kí ló dé tẹ̀ ṣùgbà rẹ̀ ńgbà náà? Kí ló dé tẹ̀ ṣùgbà Àfọ̀njá? Kó wá di pé ńgbà bá ṣẹ́gun tán, ó ti sun mí kúwín ìmíkímí ká tó wá fi wéèsì sínú díẹ̀.
Kábíyèsí.
Yorùbá, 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 lọ́dọ̀ tèmi, mo jẹ́wọ́ rẹ o Jésù Kristi bí ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lolúwa àtolùgbàlà mi, àmọ́ ìpín mi ní lábẹ́ ọ̀run.
Kábíyèsí Ọlọ́run.
Ìpín tèmi ní lábẹ́ ọ̀run, òun ló sì ń sójòjò tí ń bẹ lórí àìsàn. Báwo ni Yorùbá ò ṣe ní mẹ́rí eyín ìfẹ́ ẹ̀ rí báyìí? Ẹ wọ́n ti gbé mi jáde ní ìsìn.
Kábíyèsí.
Fún ògo Ọlọ́run.
Kábíyèsí.
Bí nǹkan bàbá ṣe mọ́tàn ibi ó bá wọ̀n ní orújọ́ mi lọ, ìwọ kọ́ ló pè mí.
Kábíyèsí.
Ń pè adé fáìwà lẹ́sìn, nǹkan báyìí ṣe mí o. Kí lọ́mọ níbílẹ̀?
Kábíyèsí bàbá.
Kí lọ́mọ níbílẹ̀?
Kábíyèsí bàbá.
Lágbo tó dáa.
Kábíyèsí.
Lágùnmu tó dáa.
Kábíyèsí bàbá.
Ṣé ká pé ọ̀dà ni? Irọ́ lẹ sì pa. Ẹ̀ ń lóògùn èbó tí yín lẹ́yìn ní pọ̀ sí, ẹ̀ ń wọṣọ òyìnbó tí ní lẹ́nu ní pọ̀ sí, èbó yọ̀kùlù lẹ́ ẹ ní àmọ́ èbó ní ìsìn ẹgbẹ́ mi tí ó pè kí lọ́n fọ̀.
Kábíyèsí.
Bí èṣù tí ó sọ fọlọ́dúnmọ́rì paláàrẹ̀ wá ni. I speak, I communicate better, fantastic, pure, undiluted English. Àmọ́ ẹ má gbàgbé, ajá mo fi kàwé.
Ajá.
Bí bàtà.
Bí bàtà.
Dídòjé.
Dídòjé.
Ẹ̀yin ọmọ aládé ń bo ló wà?
Kábíyèsí Ọlọ́run.
Ńgbà ayédèyẹ fàápù ṣẹ́ra yẹyin lóde. Àní ká gbé ìṣe, ká gbé àṣà, ká gbé èdè lárugẹ.
Kábíyèsí. Kábíyèsí.
Ká ṣe bí orílẹ̀-èdè yìí láti kó iṣu síta tá a fi òkúta sàmì rẹ̀ tí ó sì sẹ́ni tí ó jì.
Owó
Eléyìí wa ni, where have we gone wrong? Ẹ̀kọ́ ilé dà lónìí inú ìṣẹ̀ṣe nu.
Kábíyèsí bàbá.
Ẹ̀kọ́ ilé ara ń tó fọ́.
Mọ́ṣẹ̀ṣe lọ́wọ́ nù. Ọmọ mélòó ló sì ń dọ̀bálẹ̀ lónìí? Ọmọ mélòó ló ń kúnlẹ̀ lónìí?
Kábíyèsí Ọlọ́run.
Mélòó àwọn ọmọ yín ló lè fa apẹ àmàlàmọ́ bẹ́ẹ̀ ẹ́ lójú ayé yín? Ọmọ yín ń fi ṣúgà síbẹ̀, ó sì ń pera rẹ lọ́mọ Yorùbá, ẹlẹ́sìn sì ni ọ́. Ẹ dákun.
Kábíyèsí.
N tí ń bẹ́ ńlẹ̀ kọjá ẹ̀sìn lọ.
Kábíyèsí bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Àtẹ̀mí àti ìwọ àtẹnìkọ̀ọ̀kan wa pẹ̀lú gbogbo ìwọ̀nba yìí tá a gbọ́ yìí, eléyìí ti tó ẹ̀kọ́ fún wa. Ẹni tó bá jẹ́ pásítọ̀ fúnra lára wọn, wọ́n ti máa kẹ́ ẹ̀kọ́ látara bàbá. Ìwọ tó bá jẹ́ àfáà, má jẹ́ kẹ́sìn ó sọ wá dọ̀tá.
Ṣé bógun ẹ̀sìn ní ń kánlẹ̀kùn gbọ̀ngbọ̀n yín?
Bó o la fẹ́ ṣe?
Ẹjọ́ ẹjẹ́ ń fẹ́ lẹ́yìn bá ẹ̀yin mùsùlùmí sọ̀rọ̀.
Kábíyèsí bàbá, wọ́n nílò ọ̀rọ̀ sà tí ọmọ létí jẹ.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Àwa ò pé ẹ mọ́ ṣẹ̀sìn yín, àmọ́ ẹni tí ó bá fi ọ̀rọ̀ àná kọ́gbọ́n, òun ni wọ́n fọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n lónìí. Ogun Uthman Dan Fodio ọjọ́ òun tá a ṣẹ́ ní Òṣogbo, ẹ ti fẹ́ gbé ìdìde, wọ́n ti ń wọlé sí yín lára.
Ẹ̀ẹ́dẹ̀ fura.
Ẹ má jẹ́ kí ẹ̀sìn ó múmú láyà yín jí lọ, ẹ bàbá yín lọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ òótọ́ ìlẹ́nu mi lónìí. Fúlàní ò mọ̀ ọ́ ní mùsùlùmí.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń lo èdè yín torí bẹ́ẹ̀ lèmi náà ti ń bọ̀.
Nbíyèsí.
Nasiru ló kọ mi, mìíràn láì wàfáàtì kọ̀ríbù.
Nasiru.
Nasiru mìíràn láì wàfáàtì kọ̀ríbù. Bàbá, bí ogun ẹ̀sìn bá wọlé Yorùbá lónìí, kí wọ́n ọmọ Yorùbá kí láwà ní ìrẹ́ ó tóbi tó báyìí, wọn ò ní wú ọ lẹ́ẹ̀mejì kí wọ́n tó fi dà sọ orí kalẹ̀ lọ́rùn rẹ̀.
Wọ́n fi idà gé orí.
Sọ orí kalẹ̀ pẹ̀lú láwàní.
Tòṣùká Tòṣùká.
Tòṣùká tòṣùká fẹ́.
tí wọ́n sì ní mọ̀ wọ́n ní mùsùlùmí ẹgbẹ́ ara wọn.
Ẹ dákun, ẹ má fi ẹ̀sìn gbàbọ̀dé tilẹ̀ Yorùbá. Mọ̀mọ́ wípé ọmọ àlè inú yín yóò sọ̀sọ́kúsọ sí mi lọ́tẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ àlè.
Ẹ̀yin èèyàn mi, mo tún kí yín, ẹ kú déédéé wòyí, ẹ kú ọjọ́ méjì jọ mẹ́ta. Mi ò ṣe fídíò kankan lánàá. Kì í ṣe pé mi ò ní tí mo lè ṣe, but mo busy lánàá somehow, lọ sọ́tún lọ sósì, so ẹ má bínú sí mi. Ọ̀rọ̀ àwọn mùsùlùmí ni mo tó wá fẹjọ́ rẹ̀ sùn yín lénìí. Mo tún wá fi ẹjọ́ àwọn mùsùlùmí, mo wá fi sùn. Bí ìgbà tó jẹ́ pé wọ́n rán ẹnìkan kó wá engage mi, because mo rí ẹnikẹ́ni tó bá ti wá láti pàṣẹ mùsùlùmí láti wá engage mi, láti disapprove àwọn ọ̀rọ̀ míì tí mò ń sọ, mo rí bíi pé ó jẹ́ agbẹnusọ fáwọn mùsùlùmí. So màá dẹ̀ fẹ́ kí ẹ máa jẹ́ kí ẹ listen sí agbẹnusọ fáwọn mùsùlùmí yẹn. Ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ rí Kírísítẹ́nì ni ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́ ẹ kọ́kọ́ rí yẹn o. Kírísítẹ́nì nìyẹn o. Ẹni tó bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́. Ẹ rí i pé Christian brother mi tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹ rí i wípé tá bá ní typical ọmọ Yorùbá, àwọn typical ọmọ Yorùbá nìyẹn. Wọ́n gbà pé àwọn lẹ́sìn, wọ́n sì gbà pé àwọn láṣà. Gbogbo ẹni tó bá ti mọ̀ pé òun tó bá gbà pé òun lẹ́sìn nílẹ̀ Yorùbá, tí ó gbà pé òun láṣà, ọmọ àlè ni. Gbogbo ẹnu mi sọ, mi ò regret láti sọ pọ́ máa lè ní ẹ́. Ìwọ tó lẹ́sìn, oní ẹ̀sìn tiẹ̀ tó ń ṣe gẹ́gẹ́ báwọn ọ̀pọ̀lọpọ̀ náà wà náà sí lẹ́sìn, mùsùlùmí lèmi. Ìwọ tó wá lẹ́sìn tí ò wá ní tradition, tí ò báwọn òbí ẹ̀ tán, tó ń disassociate rẹ pẹ̀lú àwọn òbí ẹ̀, Ọlọ́run máa fà ẹ́ tú báyìí létà ni, torí pé gbogbo yín lẹ máa ń tọ́lọ̀ ń sọ nípa òbí. Mo dẹ̀ ń sọ fún yín níjọ́ sí pé Jésù kìí sọ Ọlọ́run, Ànábì yìí sọ Ọlọ́run, Ifá yìí sọ Ọlọ́run. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ń sọ̀rọ̀ nípa Ọlọ́run, náà ń sọ̀rọ̀ nípa Elédùmarè. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ń sọ̀rọ̀ nípa Elédùmarè. So nígbà nítorí pé a mọ̀ pé wọn kì í ṣe Ọlọ́run, wọn ò lè gbọ́ tó Ọlọ́run. Kò possible kí wọ́n gbọ́ tó Ọlọ́run. So ẹ má rí ànábì bíi saint, ẹ má rí Jésù bíi saint. Wọ́n jọ bí wa, wọ́n jọ bí wa sáyé ni. Ọ̀nà tó bá wu Ọlọ́run ló ń gbà ń bí kálukú. Ẹlòmíì, ìyá rẹ̀ ọmọ rìn lọ títí wọn ó bí sójú ọ̀nà, wọ́n ń pè lábẹ́ ọ̀nà. Ẹlòmíì, gbogbo yóò fi nǹkan borí wáyé bẹ́ẹ̀ lórúkọ tí Yorùbá ń pè káàkiri. Olóríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run ń gbà ṣe ọmọ. So bọ́lọ́run bá ṣe oyún Jésù tí kò ní ọkọ, àwọn nta báwa ṣe rí nìyẹn. Ó yé Ọlọ́run, Ọlọ́run mọ̀ ní tó ṣe, tàbí kí n sọ pé ìyá Jésù mọ̀ ní tó ṣe. So ẹ má jẹ́ ká fi ẹ̀sìn balẹ̀ ayé ara wa jẹ́. Ayé wa wà lọ́tọ̀, ẹ̀sìn wà lọ́tọ̀. Èmi, ẹ̀sìn ò ní bà ayé mi jẹ́, ẹ̀sìn ò ní bà ayé mi jẹ́. Lẹ́yìn tí ẹ ti rí Kristẹni tó sọ̀rọ̀ yẹn, Kristẹni lẹ́ni tó sọ̀rọ̀ o, ẹ tún wo another Christian, ẹ tó listen kẹ́ ẹ gbọ́ nǹkan tó wí. Ó yá, bá mi play.
Before you disconnect yourself from your root, disconnect yourself from Abraham.
Before you
Disconnect yourself from your ancestor. That is cutting the root. There is no tree that can bear fruit if the root is not there.
If the root is not there.
All your ancestors, Holy Ghost, fire. You are a fool. Our forefathers had God here already. When we talk about our ancestors, the people that died, the people that are dead, our people that are dead, when we talk about them, we are telling you that there is nothing evil about them. If you see how this generation is sending Holy Ghost fire to our ancestors, you will think that they were the worst people that ever lived on earth. We come in this generation where there is a rampant of Holy Ghost fire in the blood of Jesus. All your ancestors, Holy Ghost fire. You are a fool. You can never disconnect yourself from your root.
Big fool. Christian tó lélẹ́yìí o.
Life is like a tree. Can I tell you something?
Yes, sir.
Can I talk to you? Life is like a tree. When you see a mango tree like this, very beautiful, and it has bore a lot of nice fruits, Nice mango fruits.
Fruits.
You want to pluck it and eat. Know that many things play their part in that beautiful fruit that you are seeing. The beautiful fruit that you are seeing is yourself. The beautiful tree that you are seeing is what people see. But under, there are people that are playing the greatest role. They are under. They are called the roots and the taproots.
Yes, root and the taproot.
You are a tree. When somebody comes and tell you your ancestors were worshiping Mami Water, your ancestors were killing people, We are going to cut you from them.
Àwọn olórí burúkú.
Do you know what they do? When you get a tree and cut it from the root, what happened to that tree?
Yóò kú dànù ni.
What happened?
Yóò kú dànù.
The tree will die. The reason why Africa is not progressing, we are all created like any other person. All white people, they are like us. Chinese, they are like us. Asians, all of them, they are like us. But the only reason why we, Africa, we are not bearing fruit is because we have cut the roots.
Olúwa o, Olúwa o, Olúwa o.
Disconnect yourself from your ancestor. That is cutting the root. There is no tree that can bear fruit if the root is not there.
There is none.
The root has a lot of work they are doing on the ground for you to be successful. Somebody can see the success. Oh, this mango is so nice. They don't know. It's not the tree. It's not the branches. The secret behind that beautiful mango is on the roots.
The root and taproot.
When you cut it, you wither. The reason why many of you are poor is because you disconnected yourself from your roots.
From your ancestor.
You're a withered human being. You go here, doors are closed. You go here, doors are closed. You go here, doors are closed. How can doors open when your root is cut? You fail to honor your father that loves you.
It's cut.
The father that spent millions for you to go to school. Sometimes your father is hungry. He has not eaten, but he wants to pay your school fees.
Bẹ́ẹ̀ni.
Sometimes your father is doing a job that he's not supposed to do just to make sure that he pays your school fees. You fail to honor him, but you're able to honor Abraham. God of Abraham. Are you mad? Abraham, is he not an ancestor? Was he not a human being? Was Abraham God? God of Jacob.
Was he God? Was he God?
Who is Jacob? Was Jacob not a human being?
Was Jacob God?
Didn't he die? God of David, I am the son and the seed of David. David was an adulterer. When David see you and your wife and see that your wife is very, very beautiful, I say, "Ah, my friend, I want this your wife." You say, "No, sir, please." Now I say, "Okay, don't worry." Tomorrow he will tell his soldiers to send you to war. They will send you to the war. They will kill you. You will go and occupy your wife. You are proud to answer the son of an adulterer. You are not proud to answer the name of your parents.
Of your father. Olúwa o. Olúwa o.
Before you disconnect yourself from your roots, disconnect yourself from Abraham.
First.
The president of Kenya was in Kenya. Everything was going well. He was ruling very, very well. Everything was going well. Kenya was growing. Kenya was actually becoming the economic hub of Africa. He went to Israel to go and fool himself. He went to pray in Israel. Every African country is looking for money. $1 million is a lot of money for many African countries. A whole president will collect his ministers, his family, and fly to Israel that he want to go and pray in Israel. You will go there, white people will fool him in Israel. You are fooling yourself. God is everywhere. God is not in Israel. God is in you.
Yes, it's in our mind.
Our forefathers had God here already. God has been here. He went to Israel after wasting taxpayers' money, millions upon millions in the name of going to pray. He came back. Today there is a revolution in Kenya. For the first time in the history of Kenya, there is a revolution. There is protest. People are being killed, slaughtered like chicken. It started happening after he went to Israel.
Àdúrà Israẹli ò gbà nìyẹn.
That's why any African leader that goes to Israel to pray is a fool.
It's a big fool. Big fool. Ẹ̀yin èèyàn mi ilẹ̀ gbọ́ yẹn. Another Christian nìyẹn o. Ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ wá gbọ́ àáfàá tèmi gangan gangan tó yẹ kémi ó fi proud instead tí mo fi ń fi àwọn Christian tí mo fi wọ́n proud nísìn pé wọ́n sọ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wá gbọ́ ọmọ ìyá tèmi tó bá mi sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ nǹkan tá a jọ sọ, torí mo fẹ́ kẹ́ ẹ dá ẹ̀bí, kẹ́ ẹ dá àárẹ̀. Mo fẹ́ kí comment pọ̀ gan-an, torí pé ọ̀rọ̀ kan wà tí mo sọ. Mo ní tó bá rí èèyàn 10% nínú àwọn tó sọ̀rọ̀ láfta, mo sọ fún pé màá upload kẹ́yìn pé wọ́n tó bá rí èèyàn 10% nínú àwọn tó sọ̀rọ̀ tó kì sí ẹ̀yìn rẹ̀, kó rí 10%, mo ní mo concede fún pé ó win mi. So mo fẹ́ kẹ́yìn èèyàn sọ̀rọ̀, ẹ jáde, ẹ sọ̀rọ̀, torí mo mọ̀mọ́ sọ fún bẹ́ẹ̀, mo mọ̀ pé òun náà lọ pa àwọn Kírísítẹ́nì ẹgbẹ́, àwọn á lọ pa àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ. Mo fẹ́ ẹ farabalẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́n tẹ́ tá a jọ sọ. Ẹ má bá mi ká lọ.
Hello.
Ẹ kálẹ́ sà. Yes, sà. Ẹjọ́ sí bàbá tó kú tí mo bá sọ̀rọ̀ sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ kálẹ́ sà, aláwa ṣe dára fún yín. Aláwa á fi ẹsẹ̀ wa lé ibi tó bá tọ́ àti ibi tó yẹ. Ọlọ́run jẹ́ kí àṣà ṣiṣẹ́ o. Yes, sà. Nínú àwọn ìgbìyànjú tẹ̀ ń ṣe lórí social media yín ni mo rí. So mo lè rí pé àwọn ẹgbẹ́ tí ń sọ tẹ́lẹ̀, Ọlọ́run kò ní sọ.
So àwọn ọdún náà, ẹ mọ̀, èèyàn ò lè jẹ́ pé kí rí àjẹ́ 100% lórí ìyànjú tí wọ́n bá ń ṣe.
Ọlọ́run fún mi sọ tẹ́lẹ̀, but èyí tó gbọ́, Ọlọ́run fún mi sọ.
So now, ẹ má bínú sọ ìtòsí ọ pé ọmọdé ni mo jẹ́ sí. So ṣùgbọ́n nínú èyí tí tún wá rí nínú ìgbìyànjú tẹ́ tó ń ṣe ní orí social media yìí, so èsì ọ̀rọ̀ tí ẹ fọ, ẹ bá dẹ̀ máa fọ́ lórí pé kí ni ẹ sọ pé ẹ fẹ́ kúrò nínú Islam.
Yes.
So kò nídìí kí ẹ sọ yẹn jáde torí pé fún ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà.
Bẹ́ẹ̀ ṣe tara wọn jẹ nìyẹn o.
Jàgídíjàgan. Ó kàn jẹ́ pé àgbọ́yé àwọn Islam bẹ́ẹ̀ kó jẹ́ pé nǹkan tí kálukú bá gbọ́ gbà ẹni báyìí èmi gbọ́ òun náà lẹ́nu mo fẹ́ máa fi ṣèwà wọn. Náà kò rí bẹ́ẹ̀. Ó a gbọ́dọ̀ tẹ̀lé prótókọ́ọ̀sì. A gbọ́dọ̀ ẹgbọ́n mi sà. So a gbọ́dọ̀ tẹ̀lé òfin tó wà ní Alukurani. Bẹ́ẹ̀ bá ní kí àwọn èèyàn kan ka Alukurani fún yín, ká dẹ̀ tù ní ìtàn ní tọwọ́ àbòsí bò. Ẹ rí i pé kò sí tí ń jẹ́ ẹ̀sìn àbòsí nínú ẹ̀sìn Islam. Islam ń kọ́ wa wípé tí a bá rí Kìrìsìtẹ́nì kan àti mùsùlùmí máa ń jà, ẹ wá rí pé Kìrìsìtẹ́nì òun ló jàre, mùsùlùmí ló jẹ̀bi.
Ẹ máa gbọ́ o.
Islam ń kọ́ wa wípé nítorí pé ó jẹ́ ọmọ ìyá wa, ká má torí ẹ̀ ká má dà ní ẹ̀bí pé àkọ́ tó ń ṣe yìí o, àbòsí náà ń pẹ̀lú rẹ̀. Islam ò ní pé ká sọ̀pọ̀tì ẹ̀ lórí ìbàjẹ́. Ànábì ni pé ẹ má ràn ara yín lọ́wọ́ lórí àbòsí, ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa. So Islam, ẹ tó bá understand Islam, wọ́n mọ̀ pé ojú ọ̀nà ní Islam, peace Islam. Ìgbọ́ àgbọ́yé tẹ̀yìn gbọ́yé òun ni pé ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì máa ṣe dáadáa sí i, ó dẹ̀ ní tó lápá ẹni tó jẹ́ ẹ̀sìn àwọn babaláwo máa ṣe dáadáa sí i, torí pé ìwọ Ọlọ́run ọba tó ń bá pa láti ẹ̀ nìyẹn. So ó wù ẹ́ ló yà síbẹ̀ yẹn, ó wù èmi lèmi náà yà síbẹ̀ yẹn.
Àbí?
Lápò tínú kò ní kálukú ṣe tiẹ̀, ṣùgbọ́n tó bá padà wá rí tó gbé mẹ́tẹ̀ẹ̀ta yẹ̀ wò, tó dẹ̀ understand it very well, wọ́n á mọ̀ pé á ibi tó yẹ kí n wà òun ní ibi bí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó understand ló jẹ́ káyọ̀ máa ń gbé àdá fi dáwọ́tì pé á Ìsìláàmù yìí, àwọn náà ní ló gbá, àwọn náà ní lọ́tún, àwọn náà ní lọ́sùn. So bí èmi ṣe wà yìí, mo ti bá àwọn Kìrìsìtẹ́nì gbé dáadáa tó gbé, Alhamdulillah, wọn regret pé mo sì máa ń gbé. Mo bá àwọn tó ń jẹ́ pé tó ṣe babaláwo, àwọn tó ní sègùn fún kínní jẹ́ pàdé náà, mo bá wọn regret torí pé kí ni nǹkan tí Islam kọ́ mi nìyẹn. So ṣé bá rí tá máa ń sọ kí ni pé bóyá àwọn alákatakítí kan náà ń bà á jẹ́, mo fẹ́ kẹ́ ẹ ṣèwádìí wọn dáadáa pé kí ni ìdí kan fi ń bà á jẹ́ gan. Torí pé nǹkan tí èèyàn ò bá mọ̀, kí èèyàn máa fi ẹnu bà á jẹ́, kí èèyàn máa bẹ àbá gbèsè lóòótọ́ orí yá. Káàdì mi ti fẹ́ tán sà, bí a máa pè é.
Ẹ mọ̀ wọlé, máa pè é. Ẹ̀yin èèyàn, ṣe rí i pé káàdì ẹ̀ tán nísìnyí? Èmi fi káàdì tèmi pè é padà, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ yànnàná àwọn nǹkan kan nínú tó sọ. Ṣe rántí pé ọkọ sọ̀rọ̀ pa pé mo sọ pé má sọ ọ̀rọ̀ àwọn nǹkan kan mọ́, tí mo sọ pé mo lè kúrò nínú Islam? Brother mi, mo lè kú o. Mo ti rí àwọn àìmọye èèyàn tán kúrò nínú Islam tán padà sórí ire o. Islam kọ́ ló múyàn sórí ire rárá. Islam ò mú ẹnì kankan sórí ire. Iṣẹ́ ọwọ́ rẹ ní ó mú ẹ sórí ire. Tá a bá ń sọ̀rọ̀ oríire, tí wọ́n ń pè ní oríire ni pé káyé ó máa pọ́n ẹ lé, kó o máa ran àwọn èèyàn lọ́wọ́, gbogbo àwọn tó kéré sí ẹ, gbogbo àwọn tó bá sunkún wá bá ẹ, kí wọ́n rẹ́rìn jáde. Tí wọ́n ń pè ní olóríire èèyàn nìyẹn. Ó dẹ̀ lè do lóríire nítorí pé òun kírun tàbí nítorí pé ó gbélé Lárúbáwá. Èdè lásán lẹ́ ń sọ náà, kò ní nǹkan kan ṣe. Èdè tá ẹ̀ ń sọ yẹn kò ní nǹkan kan ṣe. Èdè lèmi náà sọ lẹ́nu àwọn èèyàn mi ò gbọ́. Èmi gbọ́ Haúsá, tí mo bá sa Haúsá sẹ́lòmíì, ẹlòmíì náà ò ní gbọ́. Now, láfítà tẹ tó sọ yẹn tán, nǹkan kan tí mo discover lára àwọn àfà ni pé àwọn àfà yìí fẹ́ gbà ó Kò sí bó o ṣe lè complain láyé tí wọn ò ní fẹ́ tún ṣe. In the course of pé wọ́n fẹ́ tún ṣe, wọ́n tó máa wá bàjẹ́ lọ. Tó bá jẹ́ lọ́pọlọ ẹni tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n tó máa wá bàjẹ́ lọ. Mo fẹ́ kẹ́ ẹ listen láti gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ mi àti ẹni ìdílé. Ẹ má bínú pógùn, mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ délẹ̀, kí kálukú wá sọ ohun tó bá fẹ́ sọ lórí ẹ̀, torí mo sọ fún pé tó bá rí 10% èèyàn tó sọ̀rọ̀ in favour ẹ̀ lórí argument èmi pẹ̀lú ẹ̀ yìí, mo concede fún pólà mi tó bá rí 10%. So ẹ̀yin yẹn, mo fẹ́ kẹ́ ẹ jáde, mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ ní comment section dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ send the messages, kẹ́ ẹ fi messages bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. So òun náà máa rí, èmi náà máa rí. Ṣé bí ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà ni ẹ lè fi bá tiwa jẹ́ ńlẹ̀ Yorùbá, àwa ò ní gbà, kò possible. Ẹ gbọ́, ẹ mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ ibi tá a tún ti continue tí mo ti pè é. Ọ̀yá.
Yes, sir.
Ẹ kalẹ̀. So
Yes, sir.
Ẹ jẹ́ kí n wá fèsì lé ọ̀rọ̀ tó ń sọ.
Yes, sir.
Mo mọ̀ pé inú àwọn mùsùlùmí ò ní dùn pé mo sọ pé mo fẹ́ kúrò nínú ẹ̀sìn Islam. Àwọn mùsùlùmí tó bá lè dá orí rò ní o.
Bẹ́ẹ̀ sà.
Torí ẹ ti fi ara yín hàn gẹ́gẹ́ bí ẹnìkan tó dùn pé báwo ni ṣe máa sọ pé mo fẹ́ kúrò nínú ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ sà.
So mo kọ́kọ́ gbọ́ yẹn. Mo sì gbọ́ èyí tó sọ pé ẹ̀sìn ìrọ̀rùn ní ẹ̀sìn Islam àti bí ẹ̀yin ṣe ń ṣe sí àwọn ẹlẹ́sìn yòókù.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Ó máa ń yà mí lẹ́nu, ó sì máa ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ wa tá a kéwù pé àfa àṣà sọ fún mi.
Bẹ́ẹ̀ sà.
Ó máa ń dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a kéwù, wọ́n tún máa ń pa irọ́ fáwọn èèyàn tí kò dẹ̀ dáa.
This call is now being recorded.
Gbogbo nǹkan tí ẹ sọ ń sìn, ẹ tí ẹ sọ̀rọ̀ bá bí ẹni pé ẹ ti rí àáfàá kankan tí ń ṣe àìdáa nínú Islam.
Tó ṣe àìdáa.
Ọlọ́run dẹ̀ máa béèrè lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tẹ́ bá rí nǹkan tí ò dáa, tẹ́ ẹ lè jẹ́ àáfàá, tẹ́ ẹ lè kọ̀ láti complain lórí ẹ̀, ó yẹ kí ẹ mọ̀ pé definitely báwa ò bá tiẹ̀ lè béèrè lọ́wọ́ yín, Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín.
Ah, so ànábì mọ́ sọ̀rọ̀ àwọn olùkọ́ wa.
Ẹ sọ̀rọ̀ délé sẹ́ni, èmi máa gbàgbé gbé ẹ rí i pé mo fún yín láàyè láti sọ fún yín díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá fún mi náà láàyè láti sọ̀rọ̀. Ẹ bá tún fẹ́ sọ míì lẹ́yìn tí n bá sọ̀rọ̀ tán, màá fún yín láàyè.
Ok sir.
So ó máa ń yà mí lẹ́nu fún àwọn mùsùlùmí tá a fẹ́ máa a kàn fẹ́ máa ń a fẹ́ máa gbèjà ara wa, a fẹ́ máa gáìdì ara wa unnecessary, tó jẹ́ pé gbogbo nǹkan tí gbogbo ayé yé rí tẹ̀yìn náà dé ń rí.
A tún máa lọ lọ́rùn.
Alukurani sọ wípé tí èèyàn bá ṣẹ̀ wá tàbí bá ṣàìdá sí wa tàbí kò bá ṣe ẹlẹ́sìn wa, kí wọ́n mú ọ̀bẹ kí wọ́n dùn lọ́rùn.
Ah, bàbá, kò sínú àlùkò níbẹ̀.
Ọ̀hún. Now, ẹ̀yin ò jẹ́ kí ìrírí ibò lórí kọjá lórí ayélujára tá à ń rí káàkiri tàbí àgbọ̀ káàkiri, ẹ̀yin ò jẹ́ kí ìrírí níbi tí mùsùlùmí ti ṣe Allahu Akbar tó dẹ̀ gbé ọ̀bẹ sí yẹn lọ́rùn tó dẹ̀ gbé ẹ̀ kí ìrí yẹn rí.
Ẹ ṣé kí n sọ̀rọ̀ ní àbí ẹ máa?
Báà rí wọ́n rí ti Mẹ́kà. Mẹ́kà láti àwọn iye Nàìjíríà kan pa tẹ́ dú wọn lójú wa.
Now, gbogbo nǹkan tí àwọn mùsùlùmí ń ṣe, àwọn àfáà ń ṣe lójú ẹ̀yìn, gbogbo ẹ̀ pátápátá ló tọ̀nà, torí nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn, ẹ tí ẹ bá sọ bí ẹni pé nǹkan kan wà táwọn bí ẹni pé àwọn kan wà nínú ẹ̀. Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ọ̀rọ̀ ẹnìkan Kí lorúkọ ẹ̀? Màá rántí orúkọ ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ.
Jackman ni mo gbàgbé orúkọ ẹ̀ throughout.
Tó bá wà nílé ọkọ tó ní washing machine, tó bá fi washing machine fọ aṣọ ọkọ rẹ̀, ọmọ rẹ̀ ò ní lálùbáríkà.
Jackman. Abẹ́rẹ́ nǹkan.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Subhanallah.
Ẹ̀ẹ́dẹ̀ wà nílé ayé, àáfà àgbà lóní àdẹ̀rà àáfà àgbà kankan tó jáde tó sọ̀rọ̀ pé báwo ló ṣe máa sọ̀rọ̀ ọ̀dọ́. Òun náà ti pa nígbà tó gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ orú wa sọ, òun náà ti padà apologize pé ẹnu ló gbé òun. Ọ̀pọ̀lọpọ̀ orú ẹ̀ ń wáyé nítorí pé irú àwa ń sọ̀rọ̀, àwa tá àti ẹ̀ kí ń pa àwọn nǹkan kan pa nípa kéwú, torí pé ó kéwú kíkí yẹn ti jọ àwa Yorùbá lójú jù, èdè lásán dẹ̀ ni. Torí àwọn mùsùlùmí kan bá débi pé wọ́n sọ fún wa wípé èdè Lárúbáwá ni wọ́n fi ṣèdájọ́ lọ́run. Ó túmọ̀ sí pọ́nà àwọn ọmọ pọ́nà yòókù ẹ̀ sí àwọn tá a gbọ́ Lárúbáwá, tá a jẹ́ mùsùlùmí tá a gbọ́ Lárúbáwá, àti Kìrìsìtẹ́nì tí ò gbọ́ Lárúbáwá, àtàwọn ẹlẹ́sìn àbáláyé tí ò gbọ́ Yorùbá, ó mì ń pé àwọn yẹn, gbogbo àwa yẹn àráyé wá. So bẹ́ẹ̀ ni tẹ́ ẹ já àfa ọ̀bà wa sọ̀rọ̀, tẹ́ ẹ wá ẹ̀sìpẹ́sì káwa náà tó dákẹ́ ká máa wò
Ká máa wò wọ́n.
Ṣé àmọ̀ pé ìbínú Ọlọ́run lè ṣẹlẹ̀ lórí ẹ̀mí àti ẹ̀gbọ́n àwa tá a mọ̀ tó jẹ́ wípé nínú nǹkan ọ̀kan tá à ń gbọ́ láti mọ̀ pé nǹkan tí wọ́n sọ eléyìí kò dáa, but ẹ̀yin tẹ́ ẹ kí mélòó yín ló ń jáde tó wá ń takò àwọn àfáà?
Tẹ́ ẹ̀ ń kọ́ dé mọ́ àwọn àfáà tí wọ́n ń ṣàìdá.
So nígbà tó èèyàn lè jáde yẹn, ẹ lè expect pé kí gbogbo àwọn yòókù náà ká lè máa wò wọ́n ní
Ká fòdì ọwọ́ wa ká wòran.
Pé wọ́n jẹ́ àfáà tó wọ́n gbédè Lárúbáwá. Èmi gbédè Haúsá ju ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ju ọ̀pọ̀lọpọ̀ mélòó lọ́pọ̀lọpọ̀ wọn míì ṣe gbọ́ èdè Lárúbáwá lọ. Ògbòdò jẹ́ jẹ́.
Èdè rèé ń jẹ́ náà.
Àwọn Ìgbò míì gbọ́ Yorùbá ju Yorùbá lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn Fúlàní míì, bàbá bàbá wọn ilẹ̀ Yorùbá náà bí sí, bàbá wọn ilẹ̀ Yorùbá náà bí sí, kí wọ́n tó wá tó bá wọn náà sí orí ilẹ̀ Yorùbá tó ní Yorùbá wọn fi àṣìṣe ọmọ Yorùbá. So nígbà tẹ́yìn Yorùbá sọ̀rọ̀, lẹ máa fún àwọn tí kò ní àgbọ́yé ẹ̀sìn bí irú àwa ìtòrí mi ò kéwú, mi ò kéwú, mi ò ẹni tó bá kéwú ló máa mọ̀ pé nǹkan báyìí lẹ́nu Kùránì sọ. Bí táwọn èèyàn bá sọ fún wa, ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn bẹ́ẹ̀ sọ fún wa dẹ̀ ń rí i pé irọ́ ni. Àwọn àfáà bíi yín lè ń gbọ́ pé àwọn èèyàn ń sọ, ẹ̀ẹ́dẹ̀ dá wọn lẹ́kọ̀ọ́, ẹ̀ẹ́dẹ̀ kọ́ máa fẹ́ ní kò rí bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n tí wọ́n sọ ẹ̀sìn Islam dà báyìí ní ayé ìgbà yẹn, ẹ lè rí kìrìtẹ́ kan kó jáde kó máa bú mùsùlùmí, ẹ lè rí ẹlẹ́sìn àbáláyé kan kó jáde kó máa bú mùsùlùmí. Lọ́tọ̀ ti ìgbà tí kinní yẹn dùn wọ́n tán pátápátá, tá a bá tó ewúrẹ́ gan, tá a bá lé lé tó bá kùn ní ìjù padà ló mú àwọn méjèèjì yí padà sí mùsùlùmí. Wọn kì í bú mùsùlùmí tẹ́lẹ̀. Mùsùlùmí ló mọ ń jẹ́ ká mọ̀ pé tó o bá ti jẹ́ mùsùlùmí, o ò lọ́run. So béèyàn bá fẹ́ píríìtì ẹ̀sìn rẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀.
Àbí?
Bọ̀ dáadáa tó wà ní ẹ̀sìn yẹn lè máa sọ.
Lẹ máa sọ fáwọn èèyàn yín.
Àwọn tó ń fẹ́ wá.
Àbí?
Tó máa fi wá.
Àbí?
Kì í ti pín kẹ́ ẹ̀ condemn ilé tí wọ́n ń ṣe lọ́wọ́.
Ẹ condemn tẹni ẹlẹ́ni.
Pátápátá làwọn mùsùlùmí ni wọ́n condemn. Ókè, ọmọ àfa ńlá kan nílọrin ni wọ́n ló sẹ̀ ló mú girlfriend yẹ, ló pa, ló gé wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn. Àwọn àfa kan sì fẹ́ máa, wọ́n sì fẹ́ máa dáàbò bò. Ṣé ẹnu àfa tó yẹ ká ti gbọ́n gbọ́ pé wọ́n ń kọ́ bá arú ẹni yẹn tó mú girlfriend bíi tiẹ̀, tó fún lọ́rùn pa, tó sì gé wélewèle, tó jẹ́ pé ìyá kan bàbá kan náà ló bí ẹni tó pa yẹn? Ẹni tó pa yẹn, ẹni tó dẹ̀ tí ẹ̀ǹjọ́ èyí tẹ́ ti jọ ń gbádùn ara yín sẹ́yìn. Mùsùlùmí, ẹ̀yin aláàfáà mi rẹ̀ ti jáde ẹ̀ condemn ẹ̀. So àwa ò ní máa wò yín ràn. Mo kúrò ní Islam, kò dí Islam lọ́wọ́. Mi ò kúrò ní Islam, kò dí Islam lọ́wọ́. Kò ní kankan bí èmi kékeré ní tèmi láàrin ọ̀rọ̀ Islam. Ṣe bàbá mi gbé eégún kí wọ́n kó tó convert sí ẹ̀sìn mùsùlùmí. Wọ́n ti convert sí ẹ̀sìn mùsùlùmí tán kí wọ́n tó bí àwa ni. Otherwise, tó bá jẹ́ wípé wọn ò tí convert sẹ́sìn mùsùlùmí tán kan tó bí àwa, bóyá eégún làwọn ọba sì máa ṣe dè ní.
Àbí?
So Àwọn tó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ tí ì bá wọn sọ̀rọ̀, torí ẹ̀ka èmi fún aláìmọ̀kan níbi ẹ̀sìn mùsùlùmí, torí èdè tí wọ́n fi ń gbé kò yé mi rárá, mi ò mọ̀ ń pa ẹ̀. Tó nǹkan tí mi ò bá bílẹ̀ mọ̀ ń pa ẹ̀, kò sí, it is not compulsory for me láti
Àbí? Láti gbéde Lárúbáwá.
Láti force ara mi láti máa ń
Ah. Ṣé dandan lèdè Lárúbáwá fún mi ni?
Láti force ara mi láti máa ń pa ẹ̀.
Gbé sílẹ̀.
Torí pé òun èdè yẹn kọ́ ni màá fi jẹ, èdè Lárúbáwá kọ́ ni màá fi jẹun.
Àbí?
Nǹkan tí Lárúbáwá fẹ́ kọ́ mi nínú ẹ̀sìn Islam kọ́ ni màá fi jẹun.
Nǹkan ni. Ah.
Kàtà àwa ti ń jáde ní ìlú yìí àti ń lọ sí ìlú òyìnbó. Àdẹ̀mọ́ bá ṣe àwọn kọ̀ọ̀kan náà sì ń sin lọ́hùn-ún bẹ̀. Àdẹ̀mọ́ bí wọ́n ṣe ń sìn sí. Kì í ṣe ìnira tí àwọn mùsùlùmí fi ń bá àwa yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ò jẹ́ kí ìjẹ́ mùsùlùmí ó wùyàn dáhùn mọ́ pé ọmọ mùsùlùmí nìyẹn. Ṣùgbọ́n èyí tí irú wa yìí bá wá sọ, nítorí pé ẹnì kan àwa ò ní nǹkan kan àjẹ́ nǹkan, kò sí nǹkan kan tá a lè fi fún yín.
Ẹ ni wọ́n wà tẹ́bà.
Èyí tí irú tiwa ilé máa wá complain yìí Ẹ ní rí tírú àwọn tó ń sọ aburú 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 tí gbogbo àwọn Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé tí wọ́n fi sọ ẹ̀sìn yìí di ẹ̀sìn ìnira, ẹ̀sìn tí kìí ṣe ẹ̀sìn.
Wọ́n tẹ̀bà wọ́n tẹ̀bà títí wa.
Àtúwítà ìwé wọ́n tún ní wọ́n máa kó sẹ̀rí àbọ̀ sí ilẹ̀ Yorùbá. So ọmọ automatically bọ́mọ bá gbé búrẹ́dì ₦200, wọ́n á gé lọ́wọ́ ni.
Lájọ lọ́wọ́ dànù.
Ọmọ tí ò tí máa
Bàbá, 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 ẹ má bínú tó lọ náà, nítorí pé Ọlọ́run bá nìkan ni ọba tí ó perfect. So nínú àlàyé tí ẹ ṣe, so àwọn èsì wà nínú ọ̀rọ̀ ìpínlẹ̀ pé mo fẹ́ sọ fún yín. So mi ì jẹ́ fẹ́ kí n gbàgbé àwọn nǹkan nínú ẹ̀.
Ọyẹ sọ.
Ẹ sọ kẹ́ ẹ má gbàgbé.
Ẹ̀sán ìṣàn bàbá. Náà àkọ́kọ́, ẹni pé bí àwọn èèyàn míì kan máa ń sọ wọn against ẹ̀sìn ẹlòmíì, bí a mùsùlùmí sì tó ń sọ ẹ tó ń bẹnu àtẹ́ lu Kìrìsìtẹ́nì àbí tó ń bẹnu àtẹ́ lu oníṣẹ̀ṣe, pé ṣé ó dáa bẹ́ẹ̀? Náà ṣe rí àkọ́kọ́ náà, Àlùkùránì, nǹkan tó wá tó ṣe pọ̀, bá a ṣe lo ayé, bá a ṣe lo ọ̀run ló wá fi kọ́ wa. Anábì tẹ sọ fún wa pé, Àlùkùránì sọ fún wa pé wọ́n bú nǹkan táwọn èèyàn ń sìn, kọ́ má bàa bú èyí tí wọ́n náà ń sìn.
Àbí?
Dáàbò pé ẹ má bú Ọlọ́run ọba sí wọn, káwọn náà padà máa bú Ọlọ́run ọba sí wọn.
Ẹ kí ló wá dé táwọn mùsùlùmí ń bú Ọlọ́run bá àwọn èèyàn míì?
Náà ṣe rí dáwà àwọn àtàwọn mọ̀ nísìnyí nínú wọn ní tí wọ́n á ṣe ká máa ṣe lẹ́sọ̀ ìpè nǹkan báyìí ló dáa, nǹkan báyìí ló dáa. Ó ṣeé ṣe tẹnu bá àwọn tó jẹ́ pé lábí oníṣẹ̀ṣe gbígbá kí ọ̀rọ̀ lọ bẹ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ bá lọ bẹ̀, wọ́n á ní pé ká mú nínú jàgídíjàgan àbí ká rí àwọn kìíní gẹ́gẹ́ bí àwọn ọ̀tá wa. Àwọn kọ́ wa kéèyàn ṣọ́ra ni pé ẹ̀sìn tó wà yẹn o dúró lórí rẹ̀, Ìsìláàmù lọ́nà wọ́n wulẹ̀ sí dáwọ́tì sílẹ̀ lórí. So ó rọrùn gan kéèyàn mọ̀.
Ẹ dákun, ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín bẹ̀yẹn.
Náà.
Àwọn tí wọ́n wá ń ṣe àìdá sẹ́yìn náà mọ̀ yìí nínú ẹ̀sìn Islam, kí ni wọ́n ń píríṣì fún wa? Ṣé Islam ni wọ́n ń píríṣì fún wa àbí nǹkan míì?
Ẹ ṣé ẹ rí ìgbé ayé tá a lò kàn lónìí yẹn, Anábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa, ó ní pé tó gbé ayé bá ń dé tán, tó wà dáná tó wà ànábì wọn bá tó yà ànábì bá lọ tán, àwọn ẹ̀sìn ó yapa, àwọn ìjọ yapa nínú ẹ̀sìn Islam yìí, gẹ́gẹ́ bí ìjọ ṣe yapa nígbà Ànábì Ìsá tó jẹ́ Jésù, pé oríṣiríṣi ìjọ náà ni ó máa wà. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé ó fẹ́ mọ̀nà, ó dẹ̀ fẹ́ rí ọ̀nà òtítọ́, òun náà ni kó mú ìlànà tó wà ànábì rìn. So òun náà dẹ̀ ti máa ń gbọ́ nínú àwọn.
Ó sọ yẹn fún àwọn mùsùlùmí ni o.
Bẹ́ẹ̀ náà ni náà sọ fún àwọn mùsùlùmí náà ní mùsùlùmí ni wọ́n sọ pé wá ní pé tó bá fẹ́ mọ̀nà o, nílẹ̀ yìí mùsùlùmí tẹ̀lé ti pín yẹlẹyẹlẹ, òun náà ní pé kẹ́ ẹ dúró lórí Nǹkan tó ń orí ibi tó ń ànábì wà. So àdé máa ń pe kíní kan ní súnà. Súnà ń mì ní pé ìṣesí ẹnìkan tí lóṣù tó bá tó bàbá fún mi nísìn, tí mo wá rí pé ojú ọ̀nà tẹ́yìn wà ní, mo wá ń kọ́ sí lórí dáadáa yẹn, àbí yálà aburú, nǹkan nǹkan pè ní súnà nìyẹn. So tó bá yẹ pé dáadáa lórí dáadáa lẹ wà, mo bá ń kọ́ sí dáadáa yẹn náà lè ní òun ní ó jára ń bá èmi, yóò jára bá èmi náà, tó jẹ́ pé òun náà ni mo máa fi sí ìwà àwòsàn èèyàn tó máa ń pàdé mi tó bá ń bá pàdé. Àbí tó bá yẹ pé orí aburú náà ni mo bá àwọn ẹ̀ mo bá ọlọ́run ti gbà lórí aburú, so tí n bá wá ń wà yẹn náà dáadáa, orí aburú yẹn náà ni màá máa gbé káàkiri. Ní yìí tó yẹ pé àwọn èèyàn wà máa ṣe dáwọ́ ìgbà orí ilẹ̀ pé ayé náà ẹni báyìí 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 báyìí, ẹ wo nǹkan tó ń aburú, ẹ wo aburú tó ń ṣe káàkiri, tó ń fọ́n káàkiri. So òun náà ni pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam fún nípa wọn pé ẹ ṣáà ti gbọ́rọ̀ lọ́dọ̀ lẹ́nu ẹ máa gbé ẹ súnmọ́ àbílẹ̀ bá fẹ́ gẹ̀ẹ́tì wọn àti ọgbà kóòtù. So òun náà ni pé ẹ̀sìn Islam ó súnmọ́ ànábì yẹn ó clean, tó pé kí ni ànábì òun kóyàn ní bàjẹ́. Ọlọ́run dẹ̀ wọ́nà ànábì náà ṣe pé ìwọ ànábì tó bá ṣe pé jẹ́ pé ó lé lórí àwọn ò jẹ́ni tí ó rọ̀ fáwọn èèyàn, ò bá fi lẹ́ni tí ó gba Ìsìlámù yìí látara rẹ̀, ṣùgbọ́n ànábì wa Ọlọ́run fún ní wà.
Ṣé ẹ mọ̀ pé ìyẹn Dákun, bá stop.
Wà tó pé ó tutù. Nírú nǹkan fi ròyìn ànábì àwọn ọmọ sallallahu alaihi wasallam, òun náà ní pé ìwà dáadáa. Bàbá ṣe lè mú sọ fún yín nísìnyí pé
Ẹ dákun, ṣé ẹ mọ̀ pé àáfàá yìí contradict ara rẹ̀ ń bẹ̀ yẹn? Torí ọ̀rọ̀ tọ́lọ́lọ́run sọ fún ànábì yẹn, bí ìgbà tọ́lọ́run ṣèrègùn lórí ànábì ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọba ti gba ti ara rẹ̀ di mùsùlùmí, pé tí o bá wù o sọ̀rọ̀ tó le tàbí wùwà tó le. Ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ ẹ tó kinní yẹn gbọ́. Ó túmọ̀ sí pé oníjàgídíjàgan lànábì nìyẹn. Bọ́lá ń bá lè sọ bẹ́ẹ̀ yẹn pé àwọn èèyàn bá ti tara rẹ̀ gba Islam wọlé, tí kò bá jẹ́ pé tó bá jẹ́ pé o ò ní ọ̀rọ̀ líle tàbí kan. So ó túmọ̀ sí pé àwọn tá a bá ń rí ìsìn, wọ́n lè sọ fún apá wọn fi jọ ànábì ni. Bàbá mi, dákun, máa play lọ.
Ìpa tí èmi gbọ́yé tó lè jẹ́ pé àwọn tí mo tún mọ̀ náà tá a jọ gbọ́yé, òun náà ni pé tí kìrìsìtẹ́nì ìfẹ́ àbí babaláwo tó bá jàre, tí mùsùlùmí bá jẹ́ ìfẹ́ alẹ́ tó ti wá òṣùpọ̀ tiẹ̀ tó jẹ́ mùsùlùmí yẹn nígbà òun ló jàre, káwá gbàre fún.
Brother mi, àwọn tí wọ́n wá ń ṣe àìdáa nídìí ẹ̀sìn Islam yìí, tẹ̀yìn náà dẹ̀ ń gbọ́ gbogbo preaching wọn, tẹ̀ ń gbọ́ bí wọ́n ṣe ń condemn irú nǹkan tó ń pè Professor kìnìkan gbogbo tẹ́ tí ó pe àwọn èèyàn kalẹ̀ tí ó máa condemn tó wà nínú Báíbù.
Ẹ̀kẹ́ ṣiṣẹ́ ẹ̀ nìyẹn.
Bí ẹ ṣe pé fẹsẹ̀ ń ṣe ni.
Kí ló kàn ń pẹ̀lú yẹn?
Jáde pé why ṣé bó alẹ́sìn tiwa táàrí àfa àkàkà tó lè sọ irú tẹ́yìn sọ yìí fún pé Ọlọ́run mọ̀ sọ wípé a gbọ́dọ̀ bú ẹlẹ́sìn mi.
ká má fọ́
Ọlọ́run tó sọ pé a gbọ́dọ̀ bú ẹlẹ́sìn mi, ṣé orí Ọlọ́run ọ̀wà á pè ní?
Wọ́n condemn wọn.
Tó wá jẹ́ wípé nǹkan tọ́lọ́run sọ pé a gbọ́dọ̀ ṣe yẹn náà làwa ń ṣe. Tó táwa tá àwa gbọ́ ẹ̀sìn yìí rárá, tá a bá wá sọ nǹkan kéékèèké, àwọn aláwọ̀ èèyàn tí ó máa pè wá. Ṣé ẹ mọ̀ pé gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, Ọlọ́run máa wò ó nínú ìgbésẹ̀ wa? Nítorí pé ẹ̀yin fúnra ara yín ẹ̀ lè bá àwọn àfáà sọ̀rọ̀, àwọn àfáà fi hàn sí àwọn Yorùbá dẹ̀ sọ pé ọmọ ọ̀sán ló máa ń kó péńpé báyẹn. Gbogbo táwọn èèyàn sọ sí ànábì rí láyé lẹ́nu láti yà sí àsìkò táwa yìí, ẹ̀ mọ tí àwọn èèyàn fẹ́ lọ sọ sí àlàyé.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
So ṣé báwọn kan ni wọ́n ń kọ́ sí ẹ̀? Èmi ò tiẹ̀ wá bú àná, èmi ò wá bú ànábì, mi ì bú ànábì rí láyé, mi ì bú ẹ̀sìn Ìsìláàmù rí láyé. Àwọn alákatakítí inú rẹ̀ ni mo máa ń bú. Mo dẹ̀ máa ń yànnà náà pé àwọn èèyàn kan wà tó ní láárí. Ó ṣe wá jẹ́ tèmi yẹn ilẹ̀ lè kọ́ máa tún fún bẹ́ẹ̀ lè kọ́ máa tún fáwọn ará Ìlọrin tí wọ́n ń sọ oríṣiríṣi yẹn.
Bàbá, ṣe rí èyí tí ẹ̀ ń sọ yẹn wípé àwọn àáfàá míì wọ́n máa ń jáde, wọ́n máa ń ṣàbòsí nìkan, máa ń bọ́ ẹ̀sìn ẹ̀ nìkan, àbí káwọn míì máa ṣàyè dá Tí àwọn àfáà mi ò dẹ̀ máa wò ó níran. À ń pe kíní kan ní orí line ibi tí a ti bá wo orí net, Dawa Lake náà ń pè bẹ̀ yẹn. Dawa Lake, Dawa Lake ni Dawa Lake tí wọ́n mì wọ́n ibi bẹ̀ yẹn.
Ẹ sáfì mi lẹ̀, máa wo nǹkan yín lọ.
Ọ̀rọ̀ tó yí pé tí wọ́n dẹ̀ ní fi dúdú pé funfun fún yàn. Ibẹ̀ ní kálukú máa wà pé, ah, ṣé èmi ni mò ń ṣàṣejù ni àbí èmi ni mò ń ṣàṣejù?
Ẹ bọ̀dọ̀ àwọn èèyàn ti yíyan ò kí ń lọ sọ tí wọ́n ń sọ fáwọn àyè níbẹ̀ yẹn. Níbi tí wọ́n bá lọ sọ mẹ́rin láwa ò ní rí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà. Àwọn èèyàn yín ẹ onísọkúsọ yẹn, wọn kì í lọ sọ nǹkan yẹn láàrin ibi tẹ̀yìn sọ yẹn kọjá yẹn àfa àtẹ kéwù lẹ́ẹ̀ máa rí. Ìta gbangba làwọn bọ́ sí, wọn máa tìrì sí wa láti fi kọ̀ndẹ́mù wa. Gbogbo nǹkan tí Yorùbá bá ń ṣe láyé ni kì í dá lójú ọ̀pọ̀lọpọ̀ àfa.
Là ṣe Islam wàláì tàlẹ́ sọ́nà, Islam ó gbé ẹ̀sìn wá, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà. Ó ní ojú, ó ní ibòmíì tó yẹ pé ẹ̀sìn ó bá àṣà gbé à ẹ bá ń ṣe léyìí, ó kú díẹ̀ káàtó. Ó dẹ̀ ní ìtàṣà gbà wọlé torí pé kí ni kẹ́mọ́ kí àwọn bá jan lórúkọ mọ́tàpá kéèyàn máa ẹ̀sìn náà lèèyàn ń ṣe o, ṣùgbọ́n àṣà yẹn tó bá tẹ́ pé wíwá ó ti mú bíi ṣíríkù dání tó yẹ pé Ọlọ́run ọba ọ̀kan ni, tó ti jẹ́ pé bí epo yẹn ní Islam máa ń gbé ẹ má ṣe lè ẹ fi lè gbé kó má bàa da lórúkọ mọ́ pàtàkì máa ń pọ̀ mọ́ Islam tí ẹ ti dá
Iṣẹ́ rí bọ̀dá mi, torí owó tó wà lórí aago yìí náà lè máa pọ̀ mí ìmọ̀ iye tó wà lórí ẹ̀. Mo ti ra kaná, mo ti ra 10,000, wọ́n dẹ̀ ti pè lórí ẹ̀rọ sáà so ìmọ̀ iye tó kù lórí ẹ̀. Now, ṣé ẹ rí, tẹ́ ẹ bá ṣe dáadáa, tẹ́yìn náà bá ṣe dáadáa gẹ́gẹ́ bí àfa, tó bá ti pẹ́ kí ń lísìn sí ọ̀rọ̀ tí mò ń sọ, èé mọ̀ pé mi ì kó gbogbo àfa pọ̀, èé mọ̀ pé mi ìfìgbà kankan condemn àlùkùránì rí, èé mọ̀ pé mi ìfìgbà kankan condemn ànábì Muhammad rí, èyí mi ìfìgbà kankan condemn rí, àti kí n máa condemn àwọn. So nípa pé mo wá ń condemn àwọn alákatakítí yìí, bẹ́ẹ̀ lè wí àti mo bá ti fi bá ẹ̀sìn, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ tako ẹ̀sìn, ọrùn wọn ní gbogbo yẹn wà, kì í ṣe lọ́rùn tèmi, because aláìmọ̀kan lèmi. Ẹ̀yin lẹ mọ̀ pé nǹkan yẹn ò dáa, èmi ò mọ̀. Ẹ̀yin lẹ dẹ̀ tì mí débi kí n sọrú ẹ̀ jáde. Ẹ wo ìgbà, ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ táwọn yẹn ń sọ. Ẹ ànábì gbé pátá pupa, ànábì yìí bá ọmọ ọdún 9 sùn. Ọ̀rọ̀ tí ṣe bí kì í ṣe pé wọ́n ṣẹ̀ ṣe àlùkùránì, kí ló táwọn èèyàn ò kì í sọ tẹ́lẹ̀? Ó sì jẹ́ pé ńgbà táwọn àfáà alákatakítí bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo oríṣiríṣi burúkú tá ń sọ, làwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí sọ yẹn. Ṣé a máa ṣe pé wọn ò mọ̀ ni? A máa ṣe pé ní last year sí bí àyè náà ní ẹsẹ̀ mọ àwọn nǹkan tó ń sọ yẹn.
Ẹ bàbá, ẹ dákun, ẹ fi wá sọ̀rọ̀ lórí àárín yẹn sórí pé ẹ fún bàbá àwọn àgbàgbé náà lẹ́nu máa ń fi mọ àwọn ìdí náà bá ní sọ kí máa sọ wọn. So òun náà ní pé nínú Àlùkùránì ẹ lè rí bóyá ẹni tó bá súnmọ́, tó yẹ bá súnmọ́, tó jẹ́ àfà, ẹni kó tú Àlùkùránì fún yín, ẹ lè rí pé gún orí aláǹgbá, gún orí kinní kan, àbí máa ṣàbòsí, àbí máa sọ̀tẹ̀, máa sọ̀rọ̀ yẹn ń bàjẹ́, ẹ lè rí tẹ̀lé bàjẹ́.
Kò sẹ́yìn ka ọ̀rọ̀ sẹ́yìn ka, ẹ máa gbọ́, sẹ́yìn ka kí condemn ẹ̀sìn ẹlẹ́sìn yẹn, sẹ́yìn kà kún ìwà tó dáa.
Bàbá, òun náà ni mo pè, òun náà ni mo ń sọ fún yín. Mo ní báyìí báyìí pé mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní pé anábì sọ pé wọ́n àǹkó sọ pé wọ́n bu ẹ ọlọ́run kan àwọn táwọn kan sìn kí wọ́n bá bu ẹnu tí àwọn àgbà àbójì náà.
Kí ló wá dé sẹ́yìn mùsùlùmí ò kì í jáde? Tó bá ti sẹ́yìn mùsùlùmí ń jáde, tẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé ẹ má ba ẹ̀sìn jẹ́, ẹ má kó bá wa, ànábì ò rán wa bẹ́yẹn, àlùkùránì ò rán wa bẹ́yẹn, ṣé ń pé àwa tá a mọ nǹkan kan pa ya àní sọ̀rọ̀ bọ̀ tí màtẹ́yìn gangan ò sọ̀rọ̀, ẹ̀dẹ̀ káwa náà dákẹ́, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀, kí wọ́n tó wá fi ogun tí wọ́n fi ń já, táwọn mùsùlùmí fi ń ja àwọn èèyàn káàkiri àgbáyé yẹn, tí wọ́n tó wá fi ẹja àwa nílẹ̀ Yorùbá, àwọn ò ní dákẹ́.
Ṣé níbi tí ogun yẹn tẹ́ni Boko Haram lónìí, kíní ló gbé wọn débẹ̀? Ẹ̀sìn àmọ̀jù, àṣejù olóògbé yẹn ló gbé ibi Boko Haram.
Ṣẹ́ẹ̀sì yẹn, ṣẹ́ẹ̀sì Christian ní àbẹ́sẹ̀ Muslim? Ẹ dákun, ṣẹ́ẹ̀sì tó gbé wọn débẹ̀ yẹn, ṣẹ́ẹ̀sì Christian ní àbẹ́sẹ̀ Muslim àbẹ́sẹ̀ àbáláyé?
Ẹ arọ ọ̀rọ̀ ànábì tá ànábì sọ nìyẹn, òun ló yàpá, òun ló dé yẹn. Òun náà ní pé tí òun bá lọ tán, Ẹ̀sìn, àwọn ọ̀dọ́ oríṣiríṣi náà ni ó yá.
Ìjọ oríṣiríṣi wà ní ìjọ oríṣiríṣi wà nínú Christian, ẹ máa gbọ́ sà. Ìjọ oríṣiríṣi wà nínú Christian náà.
Bẹ́ẹ̀ ni sà.
Mo mọ oríṣi àwọn ìjọ tí mo lè kà nínú Christian, mo lè ka 20 tí wọ́n jẹ́ oríṣiríṣi. Ìgbà wo lẹ́yìn gbọ́ pé wọ́n ń condemn ara wọn tàbí wọ́n ń búra wọn báwọn mùsùlùmí tí wá ṣe máa ń búra wọn yẹn?
Àbí?
Ọ̀rọ̀ ànábì nìyẹn sà.
Ọ̀rọ̀ Jésù náà ni Jésù náà wọ́nu àwọn ọmọ ẹ̀. Ibi tẹ́ ti mọ̀ pé kan ju kan lọ nìyẹn. Jésù náà wọ́nu àwọn ọmọ ẹ̀yìn tiẹ̀. Òun náà sọ̀rọ̀ wípé tó bá ti lọ tán o, ìjọ máa pín yẹlẹyẹlẹ. Ṣùgbọ́n bí wọ́n ṣe pín yẹlẹyẹlẹ tó, àwọn ò bá nǹkan jẹ́ báwọn mùsùlùmí ṣe máa kẹjẹ yìí náà.
Ìjẹta ṣe rí ibi tí màá kàn wọn sílẹ̀ nù àárín yẹn, wọ́n ní pé bí èdè àìyedè ṣe wà láàárín mùsùlùmí àti mùsùlùmí, bóyá tẹ́nìkan bá ṣe lè ẹnìkan tako ẹ̀ pé nǹkan tó ṣe yóò dáa. Ànábì ní pé bí oṣù máa wà nìyẹn, nítorí pé kí ni èyí tí ò bá sí nínú ẹ̀sìn tẹ́nìkan bá fẹ́ mú wá, àwọn ò sọ fún pé báyìí kọ́ ló ṣe rí. Ẹ wúrú tí Boko Haram tó
Ẹ kì í sọ pé báyìí kọ́ ló ṣe rí, ẹ kì í sọ. Ẹ bọ́lá mi máa gbọ́ tí mo sì lè gbà yín gbọ́ gan láǹfààní gidi ni pé tẹ́ ẹ bá lè send ibi tẹ́ ẹ ti jáde sọ̀rọ̀ táwọn àbá pé ẹ má bà ẹ̀sìn yìí jẹ́, ẹ má bà àlùkùránì jẹ́, ẹ má bà ànábì jẹ́, gbogbo tẹ́ ẹ sọ báyìí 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 kò rí báyìí báyìí lọ́run ṣe ṣe, Ọlọ́run Elédùmarè gbọ́ lágbà yìí láfa. Kí ló dé ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí ò kì í lè ń jáde láti takò wọn? Ó ti dá wa tá a mọ́wọ́ tá a mẹsẹ̀ tá a mọ̀ pé wọ́n kàn ń ba ilé ayé wa jẹ́, wọ́n kàn fẹ́ bẹ́sẹ̀ wa jẹ́, wọ́n fẹ́ ba àṣà àti wa jẹ́. Ó ti jẹ́ pé irú àwa nìkan là ń sọ̀rọ̀ tí irú yín dákẹ́. Tí irú wa bá wá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn máa wá dùn.
Yóò máa dùn.
Àwọn tí ń sọ bàbá ọ̀rọ̀ gangan gangan tó wọ́n jáwé yẹn ti yín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ, Tẹ́ ẹ̀ ní ṣe mistake, kí ló tẹ̀yìn sọ?
bá wọn sọ̀rọ̀. Bóyá wọ́n pa ẹ̀ jẹ tí ẹ bá sọ̀rọ̀ bí bóyá kan ló yé wa.
Bàbá tó kọ sí adìẹ mọ́ ńlá fún iye ara ẹ̀ mọ́.
Láàrí ẹ ṣe bẹ́ẹ̀ rí, ṣe bẹ́ẹ̀ rí tèmi bíbí rẹ, ṣe bí ara rí làgbo tèmi lẹ rí aláàrí ti yín, àárí tí mùsùlùmí kankan. Bẹ́ẹ̀ ni.
Nínú ṣe rí.
Mo ní kẹ́ ẹ send ẹyọ kan sí mi nínú tẹ́ ẹ ti fi sọ̀rọ̀ Jésù nǹkan táwọn alákatakítí yẹn ṣe. Ẹ send ẹyọ kan sí mi, wàláì máa gbà yín gbọ́ ju ẹ ẹni ọ̀dà àfa lọ.
Bàbá, ṣe rí nǹkan àwọn òkè sábà ṣe kí bóyá social media yìí, ṣùgbọ́n nǹkan bá parí pé bóyá jẹ́ kókó ọ̀rọ̀ àdè láǹfààní àti bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ lórí eléyìí ní ìsìn ọ̀la pé ẹ̀yin fi nọ́mbà yín sórí kinní ni, so náà ni a máa fi ṣàlàyé níwọ̀n bàbá.
Ara social media náà ní fóònù.
Àwọn ọ̀pọ̀ síta torí pé kí ni ọ̀tọ̀ ni nǹkan tẹ́yìn ò sọ, ọ̀tọ̀ nìkan táwọn ní pé èèyàn sọ.
Ẹ̀hẹ́, àwa táwa wá ń wí yẹn, àwa táwa wá ń wí yẹn, ẹ fi wá lọ́rùn lẹ̀.
Àbí?
Lè correct nǹkan tí ò dáa tán sọ.
Tẹ́yìn ọ̀bá lè sọ.
Ẹni tó bá bá ẹni ẹ máa gbọ́, ẹni tí àwọn nǹkan yẹn bá bá mọ̀ ẹ́ ó dàbí ẹni pé nǹkan tí mo sọ yẹn bá ẹ̀yin náà lè fi sọ̀rọ̀. Torí pé àwọn àfa, ẹ máa gbọ́, torí pé àwọn àfa, ó yẹ káwọn àfa ọmọ sí mi ń sọ̀rọ̀ mùsùlùmí láì dá. Mùsùlùmí ni mí, gbogbo ìgbà ni mò ń pariwo pé mùsùlùmí ni mí, mùsùlùmí ni bàbá tó bí mi. So ní ìdè sọ̀rọ̀ àfa láì dá, ọ̀rọ̀ àwọn alákatakítí, ẹ tó bá ti ń rí gbogbo àwọn nǹkan tí mò ń sọ nípa àwọn alákatakítí yẹn láì dá, ó túmọ̀ sí pá láì dá lòun náà ní lọ́dọ̀ sí wọn. Ní mo ti sọ wípé tẹ́yìn tó bá jẹ́ tẹ́yìn ti ẹ̀fà jáde rí, tẹ́ ẹ sọ pé nǹkan táwọn yẹn ń ṣe ò dáa, tẹ́ ẹ bá ti send ẹyọ kan sí mi, wà láì Ọlọ́run nínú ìbàlẹ̀ ń gbọ́ lẹ́yìn ànábì.
Màá mọ̀ pé yìí ń jáde sọ̀rọ̀.
Kò sẹ́ tó jáde nínú yín, gbogbo yín dákẹ́. Èmi ò fẹ́.
Àwa náà dẹ̀ gbọ́dọ̀ tó dákẹ́.
Àwọn ẹ̀rọ ẹlòmíì náà wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe ò dá, wọn ò fẹ́ lọ. Àwa sọ àwa tá a fẹ́ àwa táwa lọ, táwa wá lọ sọ pé nǹkan tó ń ṣe yóò dá, nǹkan ẹ máa.
Àwa rẹ lè pè sákìyèsí.
Ẹ lè pe àwọn kọ́ má bàa ka bàbá tí àdá lé yín lórí àti kọ́ má bàa ṣe kẹ́.
Ah, subhanallah. Àwọn ìbẹ̀rù
Ṣùgbọ́n ọ̀rọ̀ lọ ìwọ.
Ẹ bẹ̀rù, bẹ́ẹ̀ bá bẹ̀rù, wọ́n iṣẹ́ Ọlọ́run tẹ́ gbé dání, wọ́n ń bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Wọ́n ń bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀dẹ̀ ń wòran.
Àwọn nìkan lèèyàn máa ń bẹ̀rù, bàbá mi.
Ẹ bá bẹ̀rù, yín máa sọ̀rọ̀ ni. Ká nínú yín kì í sọ̀rọ̀, á ti máa gba ìtọ́sọ́nà ní ọ̀rọ̀ rẹ̀ tẹ́yìn.
Bẹ́ẹ̀ni, irú mi tẹ̀yìn ṣe yìí, àwa náà ń ṣe rẹ̀ ládùúgbò. Torí pé ànábì sọ wọn ayé pé tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ dáwà, ẹ bẹ̀rẹ̀ dáwà láti inú ilé yín. So dáwà yín tó bá ti bẹ̀rẹ̀ láti inú yàrá yín, tó yẹ pé nísìnyí mo ń fi dára kọ́ ìyàwó mi àtọmọ mi pé ẹ má ṣàbòsí pẹ̀lú anybody o, wọ́n wo àjàbá má jàǹbá yàn, so wọ́n gbowó ìlé má ṣe kinní kan. So tábà tí ń sọ yẹn láàrin táwọn fún wa, tí àwọn mìíràn bá máa bímọ, Kíní yẹn dáadáa ni wọ́n á máa spend káàkiri. So tí dáadáa rẹ bá ti kárí nínú family wa, àwọn tó gbégbèsè ojú òdì ta ìta bá ń ṣe yìí nísìnyí nínú àdúgbò wa nísìnyí, wọ́n á fi wọ̀n wá bí àfẹ́ ilé yìí ò wọ́n fi sábà yìí lọ.
Àwọn táwa ń fún lésì iṣẹ́ aláwọn táwa ń fún lésì, tó bá jẹ́ inú yàrá wọn bẹ́yìn ṣe lẹ́yìn sọ ládùúgbò yìí, tó bá dàdúgbò wọn náà ṣe sọ, àwa lè má gbọ́ débi bá fún wọn lésì. Ibi tí wọ́n ti ń sọ làwọn náà ti ń dá padà yìí. Ní tí mò ń tà láti sọ ni pé ẹlẹ́tùn rírù mi ní ìláìmọye, ẹ má dá wọn lẹ́bi, ẹ má dá wọn lẹ́bi. Ẹbí ẹ má dára ayé lẹ́bi ẹ̀yin àfà, because ẹ fẹ́ force èdè kan lé wa lórí ni. Mo rò pé bá a ṣe ń sin Ọlọ́run yẹn ní wákàtí 5, ẹ máa gbọ́, wákàtí 5 tá à ń ké yẹn, téèyàn bá wá ń ké pẹ̀lú èdè Yorùbá, sọ́lọ́run ló gbà?
Bàbá àríkà.
Sọ́lọ́run ló gbà sà?
Bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nìkan nínú àríkà nínú pé bẹ́ẹ̀ ni àríkà nínú pé ànábì ó sọ̀rọ̀ kankan lẹ́lẹ̀, ó ní pé òun lọ́ọ̀fù èdè òde Lárúbáwá.
Èdè bàbá tiẹ̀ ló ń lọ́ọ̀fù ẹ o.
Ó ní pé kí ni, ó ní pé kí ni, ó ní pé wọ́n sọ Lárúbáwá lẹ̀ pẹ̀lú Alukurihani, òun dẹ̀ tó jẹ́ ọmọ Lárúbáwá.
Ọwọ́ alákìdé Lárúbáwá.
Lòun sọ. So a tún wá ní pé tó bá tún wá di ọjọ́ ìgbéǹde, Lárúbáwá náà ni a máa sọ.
Ẹ jẹ́ kí n béèrè question lọ́wọ́ yín. Ibi tí ànábì ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lọ́nà nìyẹn. Òfin Ọlọ́run ní ẹ farabalẹ̀, ẹ jẹ́ sọ̀rọ̀.
Kí ni à ànábì lọ́lọ́run ni?
Nígbà tí Jésù wáyé, ó ní iye ọdún tí Jésù ló wọlé wá fi lò láyé tí ànábì ti ṣe wà. Òun náà gbé báíbù, wọ́n gbé báíbù jáde látara ìṣe, ìwà àti ṣe Jésù Kristi náà. Wọ́n gbé báíbù jáde náà lórí tiwọn náà. Àwọn èèyàn ẹ̀ bá fìgbà kan sọ wípé ẹni tó bá tẹ̀lé àwọn kan tàbí àwọn èdè àwọn kan lè gbọ́dọ̀ fi bẹ ọlọ́.
nìkan ní
Nínú báíbù, àwọn Kírísítẹ́nì, àwọn tó jẹ́ Yorùbá ó fi Yorùbá sin Ọlọ́run wọn.
Àbí?
Àwọn tó jẹ́ Haúsá ó fi Haúsá sin Ọlọ́run wọn.
Àbí?
Àwọn tó jẹ́ Ìgbò ó fi Ìgbò sin Ọlọ́run wọn. Ṣẹ́rí, ìṣe common sense tí gbogbo wa ọba ti gbà pé ìyẹn correct, ajẹ́pálábòsí ni wá. Ọlọ́run ṣe máa sọ ṣé Lárúbáwá lèmi ní kí ló dé tọ́lá ọ̀dà mi sí Lárúbáwá? Kí ló dé tẹ̀lé sí Lárúbáwá tó bá mọ̀ pé èdè Lárúbáwá ni, tí ọba dẹ̀ fẹ́ fi wájú àti ọ̀fẹ́ tí ọ̀fẹ́ ká padà sórí burúkú, kí ló dé tí ò dá wa sí Lárúbáwá gbà yẹn? Nígbà tó mọ̀ pé èdè Lárúbáwá nìkan lòún máa dà wọlé, kí ló dé tí ò dá wa sí Lárúbáwá? Àti ànábì ló sọ̀rọ̀, kì í sọ lọ́hùn.
Àbí?
Kì í ṣe gbogbo tábìlì bá sọ ló Kì í ṣe gbogbo tí Jésù wa sọ ló sọ̀rọ̀, torí kí ẹlẹ́ran ara bíi tiwa ni wọ́n.
Bọ́n ṣe bí iná bí mi.
Sẹ́ẹ̀rí tá a bá ti gbà, ok, nílẹ̀ Yorùbá náà, àwọn kan gbà fún Ògún ju àwọn kan gbà fún Ògún náà bí ẹ ṣe gba ànábì Muhammad ìkíní yẹn, àwọn kan gbà fún Ṣàngó náà, àwọn kan gbà fún Ifá.
Bẹ́ẹ̀ni.
So àwọn lè condemn kálukú bí kálukú bá gbé dání tó bá wá sí pé ẹ gbé dání.
Káwọn yẹn wá sọ pé ẹjọ́ ìbá tẹ̀lé àwọn iná ni ó wọ̀.
ara yìí nìkan lè tí Ìbá má dá wàhálà rẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ máa tún lọ́ọ́ fi àfẹ́ẹ̀tì tẹni ẹlẹ́ni ẹ̀dẹ̀ ní àgbọ̀dọ̀ sọ̀rọ̀, àwa ó sọ̀rọ̀. Sẹ́rí, èmi á tún sọ ìmí ìtótó jù bẹ́ẹ̀ yẹn lọ, torí pé mi mùsùlùmí ni mí, mi ò kéwú. Tí o tọ́lọ̀ ọ̀bà dé tọ́ba ṣe pọ́ lọ́hùn, tọ́ba ṣe pé gbogbo àwa tá a kì í ṣe tá a kéwú, tá a pera wa ní mùsùlùmí, tọ́ba ṣe pé ànábì sọ pé gbogbo wa lẹ́ni iná, ẹjẹ́ ó dìgbà yẹn ná. Tọ́ba ṣe pé gbogbo àwọn bàbá wa nígbà tí ẹ̀sìn Ìsìlámù àti ẹ̀sìn Kírísítẹ́nì tí ìdí, tọ́ba ṣe wípé inú iná náà wà tá ń jóná lọ́wọ́ sí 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 sí, ẹjẹ́ ó dìgbà yẹn náà.
Onígbà yẹn.
Torí pé kò sí ìsẹ́ni kankan tó lọ tó sọ pé kí ẹ̀sìn Ìsìlámù tó dé, kẹ́sìn Kìrìsìtẹ́nì tó dé, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tó ti
Kọ́ sọ pé náà ni ẹ ń jó.
Tá a ti lọ, ààrẹ ni wá sọ fún wa pé inú náà wà.
Àbí? Tó ti lọ tó dé.
Sọ fáwọn èèyàn pé ayé lọ̀rọ̀ wà, gbogbo tí kálukú bá ṣe láyé ìlú òsì gbẹ̀sẹ̀. Ẹ má jà parọ́ tara wa jẹ. Ẹ yàn bá fọkàn sí pé iná kan bì kan ó ń tọ̀ ń tara ẹ̀ ní ilé ṣe bẹ́ẹ̀ ní Babangida, gbogbo tí Babangida fojú Nàìjíríà rí, àtọ̀dún yẹn náà ló ti wà lórí wíṣí àná, ṣé lórí wíṣí àná ti máa náwó ẹ̀. So ẹ jẹ́ ká gbà wípé ẹ̀yin mùsùlùmí ní ìdí, ẹ̀yin àfáà ní ìdí láti bá àwọn àfáà ẹgbẹ́ yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ káwọn èèyàn ó fẹnu ẹ̀tẹ́ kan àwọn tí a mọ̀ pé irú ìfẹ́ yìí náà sọ sí tí mo sọ wípé ajẹ́pá ànábì ò ṣe dáadáa, tí a gbọ́dọ̀ yẹ kọ́ ọmọ mùsùlùmí sọ pé ànábì ò ṣe dáadáa, ṣùgbọ́n nígbà tí ẹ bá sọ fún mi pé ànábì sọ wípé èdè yẹn nìkan, ṣé nìkan kan wà lè fún ànábì lórí yẹn?
Nítorí pé Ọlọ́run tí ò dá mi sá láàrin ẹdúró, Ọlọ́run tí ò dá mi sáàrin Lárúbáwá, sọ́nà wọn á jẹ̀bi nìyẹn. Òun sọ fún bọ́lá ń jẹ̀bi nítorí kọ̀ dé mi sí ààrẹ Lárúbáwá, torí èdè Lárúbáwá ni a máa fi ṣàṣeyì lọ́dọ̀ Ọlọ́run. Níta ìtura láti sọ nìyẹn. Ẹ sọ ń sìn, ẹ̀yin náà sọ ń sìn ní pé ẹ tí ọba ti gbédè Lárúbáwá yẹn, níbo làwọn mùsùlùmí tá gbọ́ èdè Lárúbáwá tá àkọjẹ yìí lẹ́gbẹ́ sẹ́yìn tí ẹ gbédè Lárúbáwá ṣe tó 10% àwa Yorùbá tá gbọ́ èdè Yorùbá lọ ni. So níta yìí ń sọ ń sìn náà ni pé tẹ̀yìn ń tẹ̀ lọ́rọ̀ ànábì yẹn, ẹ ń sọ ń sìn ni pé èrò náà ni gbogbo àwa Yorùbá yẹn. Kò lè rí bẹ́ẹ̀, mọ̀ tara yín jẹ́.
Bàbá, ṣe mọ̀ pé Ìsìláàmù tọ́lọ̀ ẹ̀rìn ànábì tọ́lọ̀ wọn wá fáwa ànábì Muhammed ni. Ẹ bá mọ́ mọ̀ pé nígbà tí ẹ fi ń ṣe mùsùlùmí bọ̀ wá di àsìkò yìí, ṣe mọ̀ pé ẹ mọ̀ pé òpó first pillar of Islam ni Islam ni. Now, ṣe wá mọ̀ pé nínú òpó kan ó ní pé ká máa kírun. Tó bá wà wà nínú Àlùkùránì, ká máa ṣe sọ láti lọ́nà wọn sọ, ṣùgbọ́n bá a ti ṣe sọ láti, ànábì ló ṣàlàyé fún wa. So bá a ṣe kírun, bá a ṣe gbà àwẹ̀, ànábì ló ṣàlàyé fún wa. Ẹ ní nínú Àlùkùránì kẹ ẹ bá gbé ẹ ó kà ànábì kà sọ àná nínú Àlùkùránì wípé a kà sàlùwàlá. So bàbá ẹ ti sí yẹn, ànábì ló fọlé ẹ̀kún ẹrẹ fún wa bá a ṣe sàlùwàlá. So bá a ṣe gbà àwẹ̀, ànábì ló ṣàlàyé rẹ̀ fún wa. Ṣùgbọ́n ọ̀tọ̀ tó wá káwọn Àlùkùránì pé ẹ gbà àwẹ̀. So bí a sọ àwọn ṣe ìjọsìn, bá ti lọ sí abá lọ sí Mẹ́kà, bá ti ṣe ájì wa, ànábì ló ṣàlàyé fún wa. So àwa lè dá nǹkan fi kò dáàbì ròyìn rẹ̀.
Èmi ò rí ẹ mọ́rò yẹn rí bẹ̀tẹ̀ tẹ́yìn náà sọ yẹ pé ànábì sọ nínú Kùránì pé èdè yẹn.
Bàbá ẹ̀ fẹ́ má bínú, ẹ̀rú dáàbì yín nísìn. Bóyá ojú ọ̀nà Islam lè bá wọn, àbójú ọ̀nà ìṣẹ̀ṣe lè bá wọn.
Ojú ọ̀nà Ìsìlámù bá wọn. Kọ́bá ká lójú ọ̀nà ìṣẹ̀ṣe ni mi ò tiẹ̀ mẹ́kù. Mi ò ní tẹ̀lé wọn lọ lójú ọ̀nà Ìsìlámù.
So tẹ́ bá bá wọn lẹ́ni bá ní ojú ọ̀nà Islam yìí, ẹ rí wọn bí wọ́n fi ń fàlùwàlá, lẹ́yìn náà fi ń ṣe é bẹ́ẹ̀. Àbí ẹ mọ̀ àbí? Ẹ rí wọn bá ṣe ń gbàwẹ̀, lẹ́yìn náà fi ń gbàwẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí Ọlọ́run lò ní sábàbí fún ẹ̀yin nìyẹn.
Ẹ wá mọ̀ sí lọ Ẹ wá mọ̀ sí lọ jìnnà, ẹ wá mọ̀ sí lọ jìnnà.
Bí ẹ rí ànábì.
Ànábì tí mi ò rí yẹn lẹ́fẹ́ kí n gbà tó sọ. Bàbá tí mo rí tó sọ̀rọ̀ fún mi ẹ̀ kí n ó túmọ̀ sí pé ẹni tí mo rí yẹn gangan gangan mi ò ní ráìtì láti gbà tiẹ̀.
Dábì náà ò rí ànábì, bàbá.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ sọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe àlùwàlà. Ṣé tí wọ́n bá ń ṣe àlùwàlà, gbogbo kéwú tẹ̀ ẹ máa ń sọ nígbà tẹ́ ẹ bá ń ṣe àlùwàlà lọ yẹn, tí mo bá sọ ní èdè Yorùbá, Ọlọ́run lè gbàrún mi àbí?
Bàbá.
Ẹ dáhùn question yẹn o. Sọlọ́run lè gbà àbọ̀lọ́run lè gbà?
Ibi tí wọ́n bá fi yàtọ̀ láàrin gbogbo èdè nìyẹn.
Ǹjẹ́ gbọ́?
Ẹ brother mi ní ẹ explain, mi ní ẹ explain.
Àpọ́nlé tọ́lọ̀ ṣe fún Lárúbáwá nìyẹn, bàbá.
Àpọ́nlé tọ́lọ̀ ṣe fún
Ẹ tí ì sọ nǹkan tẹ̀lé.
Ọlọ́run ṣàpọ́nlé fáwa Yorùbá, Lárúbáwá lọ́lọ́run ṣàpọ́nlé fún.
Àti lè dá ọ̀rẹ́ nítorí pé kì í ṣe nǹkan àlùbáríkà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àbẹ̀ láì wo lẹ́ ń sọ.
Ṣùgbọ́n láì rọ́.
Lẹ́ ń sọ náà. Èmi náà bá ó ṣe é ṣe ní bàtà Hausa fún yín kẹ́ ẹ mi ọmọ àwòrán kẹ́ ẹ mọ́ gbọ́ kankan bẹ́ẹ̀.
Àsìkò wa kí ló special ní èdè tẹ́ ń sọ?
Gbogbo sẹ́yìn sọ fún mi yí èdè lásán ni. Kò ní nǹkan kan, kò ní nǹkan kan sí. So ó túmọ̀ sí pé ń ṣe gbogbo Lárúbáwá àti tó ń ṣe dáadáa àti tí ò ṣe dáadáa, gbogbo Lárúbáwá ni ó wà lùjá náà. Is that what you are saying?
Okay.
Ẹ já fọ̀rọ̀ ilẹ̀, brother mi.
Bàbá, ẹ jẹ́ kí n fẹ́ béèrè ní last question kan.
Ẹ dáhùn question tèmi, mi ò lè dáhùn question yín. Ẹ dáhùn, tó bá ti pẹ́ ẹ dáhùn question mi, mo lè dáhùn question yín. Mo ní question tí mo béèrè ni pé àní bá a ṣe ń ṣe àlùwàlá yẹn, tá a bá wá change gbogbo nǹkan tá à ń sọ yẹn, asáti mọ̀ túmọ̀ tá à ń sọ lédè Yorùbá, tá a bá wá fi Yorùbá sọ, tá a bá ṣe àlùwàlá yẹn délẹ̀, Ọlọ́run, ṣé Ọlọ́run ò lè gbarun wa?
Ẹ àárín kà nínú ọ̀rọ̀ ànábì pé ṣé a lè sin lọ́wọ́n ọba ìdáṣèdè ní.
Olúwa o.
Ẹ ṣé mo ní
Ṣé àwọn ẹ máa gbọ́.
Wọn ò lè sin Ọlọ́run ọba kan ṣèdè míì.
Mùsùlùmí tó bá yá, á fi mùsùlùmí sílẹ̀ fún yín. Ẹ̀yin ni mùsùlùmí, tó bá padà yá, á fi ẹ̀sìn yẹn sílẹ̀ fún yín.
Yóò kẹ̀yìn nìkan.
Yé àwa Bó bá dẹ̀ yé wa, instead táwọn fi sọ ọ̀rọ̀ tí ò dá sí ànábì, torí àwọn nínú ọ̀rọ̀ tẹ́ ti sọ bí ọ̀rọ̀ bíi mẹ́ta yìí, àwọn ọ̀rọ̀ tí ò dá yẹ kó jáde lẹ́nu mi sànàbì, torí pé tànàbì bá lè sọ ẹ̀ mẹ́rin, tànàbì bá lè sọ fún yín wípé èdè Lárúbáwá ni kẹ́ ẹ fi kírun.
Olóde Lárúbáwá wo òun.
Èèyàn ó lè bá a ní.
Ànábì sọ pé èdè bàbá tó ń wo òun, tó èdè bàbá tèmi ní ò gbọ́dọ̀ wo mi mọ́.
Ọlọ́run dá wọn ò lè rí ojú rere Ọlọ́run àtẹ̀tọ́ bá gbédè Lárúbáwá. Nílẹ̀ Yorùbá dẹ̀ rí, ẹ̀yin tẹ́ ẹ gbédè Lárúbáwá ẹ̀ tó 7% wa.
Wọn tó seven percent.
Ó ní wípé 93% wa nílẹ̀ Yorùbá, ó mi pẹ́ ní iná ni wá. Ẹ fọ̀rọ̀ lẹ̀ o, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ yìí gùn. Mo dúpẹ́, mo rí lè àpèsẹ́rí, nítorí pé ẹ fi sùúrù bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ló jẹ́ kémi náà fi sùúrù pọ̀. Bẹ́ẹ̀ bá rí pé òun mi ń le, bí òun mi ṣe rí nìyẹn. Bí bá jẹ́ èmi àti dádì mi lájọ ń sọ̀rọ̀, bí òun mi ṣe máa máa le nìyẹn. Bí ti dádì mi náà ṣe máa ń le nìyẹn, àwọn ẹ̀gbọ́n mi kan náà mi ṣe máa ń le. Bọ́lọ́run ṣe dá àwa nìyẹn. Kì í ṣe wípé rudeness ni ọ̀rọ̀ pé òun mi ṣe le, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá gbé kalẹ̀ ní bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ ní wọ́ọ́rọ́wọ́ yẹn, ó jẹ́ kí n láǹfààní àti lè sọ̀rọ̀. Otherwise, tí n bá ti rẹ́ni tó fẹ́ máa bá mi sọ̀rọ̀, tí n bá ti pọ̀rọ̀ yẹn ti lọ síbi ọ̀rọ̀ ẹ̀rẹ́rẹ́sẹ̀dé, màá kàn kọ́ tiẹ̀ ni.
Ara ẹ̀kọ́ táwọn fi kọ́ wa náà nìyẹn nípa.
Ẹ̀kọ́ tàbí.
Ká ṣe káàrọ̀ fún yàn. Àwọn
Ẹ gbogbo yín lẹ wá ń lò ó, pàṣẹ́ntéèjì mélòó lẹ́yìn tẹ́ ń lò?
Tí n bá rí àgbàlagbà, ẹ̀sìn mi, tí n bá rí àgbàlagbà tó jẹ́ àgbàlagbà, ìlú wọ̀ mi pé kí n bọ̀wọ̀ rẹ̀.
Ẹ pàṣẹ́ntéèjì mélòó lẹ́yìn tẹ́ ẹ tó wá ní pàṣẹ́ntéèjì yẹn tẹ́ ń lò bẹ́yẹn ẹ̀yìn náà mọ̀.
Ṣùgbọ́n náà ni pé ẹni tó bá yé ló yé.
Bọ̀bọ́ kan wà lórí íńtánẹ́ẹ̀tì, kí náà forúkọ ẹ̀, bọ̀bọ́ wèrè tó wà lamẹ́ríkà yẹn, kí ló fẹ́?
Saheed Shittu.
Saheed Shittu. Kò sí àwọn bàbá wa mùsùlùmí tó tó wọn táyé ń gbé oríyìn fún.
Àwọn tí aláṣejù nìyẹn, bàbá.
Ìbọn tó ń bẹ láyé àti lọ́pọ̀lọpọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa
Ṣé wọ́n ti sọ̀rọ̀ kan nípa pé oríṣiríṣi ìjọ náà ni ó máa wà.
Ẹ bọ̀ tá àti wá rí èyí tẹ́ ẹ mọ̀ pé wọ́n ti àwọn yẹn ti kọjá ọ̀nà Ọlọ́run.
Àwọn èèyàn kó rọ́dù fún wọn.
Wọ́n ń kó rọ́dù fún wọn, wọ́n ń kó rọ́dù fún wọn sà.
Wọ́n ń ṣàlàyé fún wọn.
Bóyá àwọn ń sọ tiwọn lábẹ́nú, bóyá àwọn ń sọ tiwọn lábẹ́nú. Orí íńtánẹ́ẹ̀tì tán ti sọ lọ́yẹ káwọn náà ò ti sọ. Kí táwọn náà bá rí i pé ọ̀rọ̀ táwọn ń sọ yẹ, àwọn ti ń kàbùkù lórí ẹ̀, nítorí pé àwọn tó mọ̀ ju àwọn lọ ti ń tó àwọn sọ́nà.
Lórí YouTube, tẹ bá máa ń rí àwọn ọ̀rọ̀ lòmíì, ẹ mọ̀ pé àwọn èèyàn lómìí fi lẹ́yìn tó bá ti rí Saheed Shittu, ẹ̀rẹ̀ rí àbá mi dẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ̀wẹ́ ẹ̀wẹ́ ẹ̀wá bẹ̀rẹ̀ bóyá tó ti kúrò dùn, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti ṣàlàyé ẹ̀rọ àwọn.
Owó ló jẹ́ rọ́dù ni mo ti jẹ́ rọ́dù.
Ẹ ó náà ní pé bóyá kí wọ́n ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yàn. Bí à ń pé ká bá wí lórí àwọn ibi tó kù sí.
So, ok, Islamic organization, ẹ rí nǹkan kan ṣe sọ̀rọ̀ rẹ̀ yẹn.
So
Bá wí sọ́nà lẹ́gbàdì àbí ẹgbẹ́ lọ kóòtù, bá wí sọ́nà lẹ́gbàdì àbí ẹgbẹ́ lọ kóòtù, ẹ gbàgbé lórí ẹ̀. Ṣùgbọ́n tọmọ ọlọ́mọ bá ṣẹ̀, tọmọ ọlọ́mọ bá ṣẹ̀, ẹ lè gé lápá, ẹ lè gé lẹ́sẹ̀. Tọmọ ọlọ́mọ bá ṣẹ̀ tó nítorí pé ó preach, tọmọ ọlọ́mọ bá preach Christianity, ẹ lè sọ lóko pa, kẹ́ ẹ gé orí ẹ̀, àbí?
Ìsìlámù kọ́ ara wọn.
Sáwọn ìṣẹ̀lá, sáwọn mùsùlùmí kọ́ ló ń ṣe ni? Sáwọn mùsùlùmí kọ́ ló ń ṣe ni? Àyíká ṣe Sókótó, èyí tá ṣe Sókótó, mélòó lẹ́ mú?
Ká jùyàn ní òkú pa.
Àní ètò ṣe tọmọ skul tó ṣe ní láti àti Sókótó, èèyàn mélòó wọn mú? Èèyàn mélòó lẹ́gbẹ́ kó wà prison yard right? Àbí kì í ṣe Sókótó yẹn, àbí kì í ṣe Sókótó yẹn láti máa ń lè ṣègbọ́ nǹkan tí ọba Sókótó bá sọ ká tó lè máa wẹ̀? Ọba Sókótó of my ọba Sókótó my foot, tó jẹ́ pé nígbà tó ń bá sọ pé òun rí, ìgbà tó ń bá sọ fún wa pé òun róṣù làwa tó Sókótó súnmọ́ Ọlọ́run ju yòókù lọ nìyẹn.
Àbí? Àbí ó sì má lè jẹ́ náà.
Àyè gba gbogbo orí burúkú yẹn.
Wọ́n ti fẹ̀sìn yẹn, wọ́n ti tọ́nu orí wa.
Second citizen nínú ẹ̀sìn.
Even fifth citizen.
Even láti ẹ̀sọ́ wa ní third citizen, because àwọn lárúbáwá ń bẹ̀, wọ́n ní third citizen. Àwọn kí ló ń torúkọ ẹ̀, àwọn wèrè.
Àwọn Fúlàní. Àwọn Fúlàní.
Àwọn tó ń pààyàn Àwọn second citizen.
Fúlàní.
So àwọn tí ẹ ṣe third citizen tó ní five, àwọn ṣe five, fifth citizen lórí bá máa pera one three third citizen. So Níwọ̀n bá tó bá ti jẹ́ wípé Yorùbá ò lè ẹ̀ lè wọ́n, Haúsá ò ní tò sẹ́yìn yín kẹ́ ẹ kírun fáwọn.
Láyéláyé.
Kí la wá ń ṣe? Kí ló pọ̀ àtàwùsá pọ̀?
Àbí?
Ṣebí kára sí kìnìún sá kápò ẹ̀kọ́ yẹ kí kálukú ọ̀sọ̀ bẹ́ẹ̀ tiẹ̀ lọ́sọ̀ọ̀sọ̀. Haúsá of my food. Wọ́n kẹ́rì brother mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní sí mi. Ẹ ṣe rí ọ̀rọ̀ tá a jọ sọ yìí. Ẹ má bínú tẹ́ bá gbọ́ pé mo gbé jáde bẹ́ẹ̀. Mo fẹ́ gbé ọ̀rọ̀ yẹn jáde bẹ́ẹ̀ káwọn ayé náà tún kí káwọn èèyàn náà kí wọ́n tún give comment lórí ẹ̀. Tó bá give comment lórí ẹ̀, ẹ̀yin náà máa rí ẹ̀ rí nǹkan tí àwọn èèyàn máa sọ. Tó bá ti jẹ́ wípé nínú àwọn èèyàn tó support yín, tẹ́ ẹ bá ti rí 10 over 100, mo gbà pé ìlà mi. Tẹ́ ẹ bá rí 10 over 100 tí ó support yín, mo gbà pé ìlà mi. Ẹ̀já fi
Lẹ́yìn ní 10, tèmi ní 90, mo gbà pé ti là mí. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, torí fídíò yìí ti gùn tẹ́lẹ̀, ẹ má jẹ́ kí n tún sọ nǹkan kan lọ títí mọ́. Mùsùlùmí, ẹ̀ lè dà wá lọ́pọlọ rú. Àwa náà ò kì í sọ ọmọ kékeré, orí wa ò dàrú. Anybody ò mọ̀ tàn wá jẹ mọ́, ẹ mọ̀ tàn wá jẹ mọ́. Kò sí nǹkan kan tí èdè Lárúbáwá lè dà fún wa. N tó lè dà nǹkan fún wa ní kí kálukú wa ká mójútó iṣẹ́ ọwọ́ wa. Àwọn aráàlú òyìnbó ń ṣiṣẹ́ ọwọ́ wọn náà fi ń fowó ránṣẹ́ sí wa. Wọ́n èso lórí burúkú, wọ́n èso òsì táwa sùn yìí. Kò sí ọmọ wọn èyí bẹ́lẹ̀ hà á lọ rú, ọmọ wọn èyí bẹ́lẹ̀ hà á lọ tata, ọmọ wọn èyí bẹ́lẹ̀ hà á ta ẹ̀fọ́ lọ́hùn ní làwọn ṣe sóríire. Sórí burúkú lè fẹ́ káwọn ọmọ bá lọ gbogbo wà ní. Àbí ẹ sọ, ẹ dákun, ẹ náwó sí àfáà kan tẹ́ ẹ lè sọ pé eléyìí ó ń ṣe bí ó ṣe yẹ kó ṣe. Ẹ máa rán wa létí pé nǹkan tí ànábì sọ, ẹni ànábì lòun, ó sọ pé ànábì lòun like ìlú òun, ó lòun like èdè òun. Tànábì bá wa sọ bẹ́ẹ̀, tèmi náà bá wa sọ pé mo like ìlú mi, mo like èdè mi, mo like ìṣesí ìlú mi, ṣó yẹ kẹ́ ẹ para yín ni? Tẹ́ ẹ bá dẹ̀ para yín, ẹ̀yin tó bá kù tẹ́ ẹ para yín, ẹ para yín ká mọ iye àwa tó kù nínú mùsùlùmí. Èmi ò ní dákẹ́, wàláhì, ẹ̀dẹ̀ ní fọwọ́ bò mí lẹ́nu. Béèyàn bá gbé 500 million wá fún mi, kò ní fọ. Béèyàn bá gbé 1 billion wá fún mi, kò ní fọwọ́ bò mí lẹ́nu lórí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, torí mo mọ̀ pé n tó tọ́ àti n tó yẹ ni. Nígbà táwa bá lọ tán, gbogbo n tá à ń sọ ọ́ lẹ̀ yóò máa jà bí èpè ni, yóò di ègún fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀yin oníradàradà yìí, mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín sẹ́yìn tí ẹ̀sìn jáde tá a jọ sọ̀rọ̀. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, ojú òní tì yín. Mo dẹ̀ rí pé ẹ ṣe bí oníjàgídíjàgan, ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ̀yin tẹ̀ ẹ̀ ń ṣe oníjàgídíjàgan, ẹ tó 5% láàrin àwọn mùsùlùmí tá a ní nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá nìkan mò ń sọ o. So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ lórí ẹ̀sìn, lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn èdè yìí. Gbogbo ẹ̀sìn yẹn láàfọ̀ tí ó mọ̀ ṣéké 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 táwọn èèyàn mọ ìyàtọ̀. Èmi ò ní kọ́ mọ́ lọ kó fún pásítọ̀, ní mọ́ lọ kó fún ìmáàmù. Wàhálà àgbésí ayé tiẹ̀ nìyẹn. Yìí ní kọ́ mọ́ mọ́ attend the church yẹn Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Èmi ò ní kọ́ mọ́ ṣe o, mi ò ní kọ́ mọ́, ṣùgbọ́n ebi ó pọ̀ kú sínú church yẹn náà ni. Ìwọ tó jẹ́ pé wàá lọ kírun ń dàjí, ibẹ̀ ní irun mẹ́rẹ̀ẹ̀rin tó kù ọba ẹ lórí ipò yẹn náà fìlà, ibi ní ó pa ẹ́ kú síbẹ̀. Ó ò lè róúnjẹ jẹ àfi tí wọ́n bá bùn ọ́ lókù. Ẹ mọ́ tara yín jẹ, ẹ mọ́ kéwù kankan ò lè gbé wá báyìí. Ẹ mọ́ gbogbo wọn sọ pé wọ́n ní àṣírí lọ́wọ́, àṣírí àwọn bàbá wa ni wọ́n ń lò. Kìnìún kan wà ní àlùkùránì, kìnìún kan wà ní gbogbo irọ́ ni. Àṣírí àwọn bàbá wa wọ́n ń lò. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní màmú wá ní tí kálukú ti fẹnu sọ sẹ́yìn nípa àwọn tí Ọlọ́run dá fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹ̀mí mi bínú, mi fẹ́ kó gùn jù báyìí lọ. Mo kí yín pé ojú ò fẹ́ra kù.